It seems that the more we are crying, the more àwọn tó wà nílé and take it as a joke pé ká wà nù Nàìjíríà òun ni the best. Ẹ̀yin náà ẹ wo nísìn pépà tàárọ̀ yìí ní, ẹ wò gbogbo Los Angeles ló ti fẹ́ jó tán, àmọ́ ìró àǹjọ̀nú tó wà níbẹ̀. Can you see? The city is ravaged with flames. Eh? Nigeria is ravaged with war. Ogun ló wà nù Nigeria. And we're here always trying to tell our people, trying to educate ourselves and tell ourselves the truth and nothing but the truth, that this union, Nigeria, this union is a failed union. It's not working. It's not working for anybody. It's not working for you. It's not working for me. And tó lówó gan, it is not working for them. Nobody's enjoying it apart from the foreign globalists that are trying to keep us together in this shit old fake country tó ń pè Nàìjíríà tí kò jẹ́ kó exist. And yet, we're here all the time trying to explain to our people that the only option that we should think of is to exit the shithole. But about exit, that's when people will be asking you question. Who is going to be the new leader? Who is going to, you know, is it going to be the same set of people? How can it be the same set of people? Tá bá fi Nigeria sílẹ̀. Eh? How is it going to be the same set of people? So it can never be the same set of people. There's no doubt about it. Ṣé constitution tá à ń lò nísìnyí la máa máa lò ní? We're going to run a new constitution. We're going to run a new government entirely. But I don't understand why people cannot understand that. Eh? Instead of us to say it's not working, I'm about very questions. Who is going to be the leader? How about by Yoruba Nation? Who is going to be your leader? Who is going to be the president? The president tẹ́ni nísìn, iṣẹ́ wo ló ṣe fún yín? What is the advantage of Tinubu, the president? He's not doing anything. Many of you are still suffering on a daily basis. Your life is miserable. Your life is not better. And we are here telling you that the best bet is for everybody to go their separate ways so that we can go back and rework things as a better system that works. But apparently, púpọ̀ nínú yín ṣe ni ẹ fẹ́ ká máa parọ́ fún yín. Oh, you want the same politicians that have told you lies and lies and lies, that have made your life a miserable one. Àwọn ọ̀dẹ̀ fẹ́ kí life wa wà miserable. And that's why we're here every day, doing what we love to do best, to educate and tell us the truth. But ẹ fẹ́ òótọ́, irọ́ lẹ fẹ́ ní Nàìjíríà. Àwọn tó máa parọ́ fún yín, ẹ ti use mọ́ wọn. The criminal politicians, the liars that continue to tell you that the country is going to work, knowing fully well that the country can never work. There's nothing you can do that can fix Nigeria. There's no amount of what you pray that can fix Nigeria. So why then do you want to live in that shit old system, knowing fully well that it's not going to work? You know? Àbádẹ́ sọ fáwọn èèyàn, ẹ ní ká shut up, ẹ ní ká dákẹ́. So I'm just going to have a bit of tea, maybe just for 20, 30 minutes to keep myself warm and then shut the program down. So we're always telling you that the system is a failed system. It's a complete failed system. It doesn't matter how you look at it, whether you have lived in that country and it is now something that we are saying is not working, that is going to work. How is it going to work? How do you expect it to work? So let us ask for the right to the disintegration of Nigeria. The union is not working. Happy Friday. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i, àdúrà wa gbà níṣẹ́ lásán. So let us just stop it. Let's stop it. The country failed. There's no doubt about it. But it failed everybody. Many of us would have loved to return back home after 10 years abroad. But you can't. Many of us would have loved to return back to Nigeria after 5 years in Europe, but it's not possible. Many of us would have loved to return back to Nigeria after a couple of years outside the country, but it's not possible.
Kàkà bẹ́ẹ̀, many people still wants to run out of the country, and you expect us to remain in that union. Tàbá dẹ̀ sọ fún yẹn ní ká shut up, ẹ ní ká shut up, every little thing, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹnu ẹ̀ ní gbogbo àjọ wà, ẹnu ẹ̀ òun ní gbogbo àjọ wà, but àwọn ò ní dákẹ́. We continue telling you the truth, and whether you believe it or not, the end of Nigeria is coming. So we just have to tell people, because the present day politicians, àwọn tẹ́yìn pè ní politicians tí ẹ rò pé wọ́n strong, they are not strong, torí pé àìtí react pẹ̀lú wọn ni wọ́n ṣe ń fi pa wọn strong. We are stronger than them in numbers. We are stronger than them in numbers. But nígbà tí gbogbo wa tá a bá react, ẹ àwa la ní kòkó. Bí bàbá mi olóyè Ìgbòho ṣe sọ nígbà tá a wà ní Heathrow Airport, ah, èmi tẹ̀ ní coffee, wọ́n ní kí ló ń jẹ́ coffee? Wọ́n náà wà la ní kòkó náà. Ẹ ẹlòmíín inú wa, bàbá ẹ ní, mo pàdé sister mi kan, well, aunty náà la máa pè ṣá. Wọ́n ní bàbá àwọn ní over 100 acres of land ní Ìdànrè. Wọ́n wà ní London bíbá, wọ́n ń ṣe 12 hours. Ṣé ẹ kẹ́ni tí bàbá wọn ní tó ní that kind of land, tó yẹ kó wà ní UK, kó máa lọ máa ṣe 12-hour shift? Àwọn tó yẹ kó jẹ́ bí director of cocoa ní Ìdànrè, wọ́n wà l'abroad. Ẹ tàbá dẹ̀ sọ̀rọ̀, tá a bẹ̀rẹ̀ sí í ṣépè fáwọn politician, ẹni ká mórí wá, ká shut up. Ẹ tó bá bí wa náà, máa fún ẹ̀yin náà lépè ní one bastard. Ẹ ntẹ̀síwájú lè ṣe máa ń gbàgbé nìyẹn. Ẹ báwo nìyàn tí bàbá ẹ ní 100 hectares of land, báwo ló ṣe fẹ́ lọ máa jókòó sí London tó ń ṣe 12-hour shift, 4 days, 5 days, when we can do the 12-hour shift nínú oko bàbá ẹ̀, tèmi gan máa lọ ṣe worker níbẹ̀? I will even prefer to work in that farm than ilé tá à ń ṣe ní tá à ń ṣe l'abroad, tá náà ń ṣe, táwọn wọ jeans, táwọn tá máa wẹ̀, táwọn káàkiri bí ọ̀ṣọ́ ní wòlímọ̀, táwọn Europeans tó fi jẹ́ ká padà sílé. Àbẹ́ mọ̀ páwọn lọ́ọ́ fi jẹ́ ká padà sílé ni, because nígbà tó bá make ilé wa, tó make it very ungovernable, so gbogbo wa máa wà l'abroad nínà. Ẹ àǹtí yẹn nísìn, wọn náà wọn lè àwọn lè padà lọ sílé. And moreover, ta ló máa lọ máa jókòó sínú inú igbó kan tí kò sí iná, tí kò sí gbogbo tó ń ṣiṣẹ́ níbẹ̀? How do you expect her to go back and sit there? Kò sí títì tó wọnú bẹ̀. Everything stop working after the Western Region. Àwa wa ń sọ pé ká pín yà, kólúkálukú máa bá tiẹ̀ lọ. Ẹ̀yin kan wá sọ fún wa pé ká dákẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹni ká dákẹ́, ẹni a ní ìtànsọ yẹn ó ti pọ̀ jù, àbí bẹ́ẹ̀ kọ́? Èpè lẹ́ máa gbà lẹ́nu tèmi o, èmi ò fún yín ládùúrà kankan. So ṣàdúrà kankan fún Nàìjíríà. Àdúrà tá a ṣe ti tó kí ìpínlẹ̀ Yorùbá kó dá dúró, kí state kankan kó lè lọ kó lè lọ kó lè ká lè lọ develop, ká lè hold people accountable. You can't hold anybody accountable in that messed up system right now. A lè fẹ́ hold accountable? Ẹ lè hold gbogbo wọn accountable. Ó lè ní gbogbo wọn criminals from top to bottom. Criminal ní gbogbo wọn pátá. Wọn ní any interest of anybody, wọn ní interest yín. So mo understand bẹ́ẹ̀ ṣe ń fi ìpè gbogbo wọn ní interest yín. Ẹ àwọn tó ní interest yín, interest ara wọn nìkan ló ní. Wọn ní interest anybody, and they don't care whether your life is good or not. Ìyẹn ni gbogbo yín náà ṣe fẹ́ make sure pé ẹ jalè nínú Nàìjíríà, kẹ́ lè bá rí ṣe, kẹ́ lè bá survive. Ẹ gbàtẹ́ àwọn tẹ́ bá sọ fún yín pé ìlú yóò ṣiṣẹ́, ìgbà ilẹ̀ lómi máa jáde, ló máa ṣorí kunkun, á máa sọ òyìnbó òfò pé Nàìjíríà máa ṣiṣẹ́. Nàìjíríà tó ṣiṣẹ́ fún daddy ẹ̀ ló máa ṣiṣẹ́ fún wọ. Ẹ Nàìjíríà tó ṣiṣẹ́ fún daddy ẹ̀ ló máa wá ṣiṣẹ́ fún wọ? How? Ọ̀nà wo ló máa gbà ṣiṣẹ́ fún ẹ? Ẹ the country tó ṣiṣẹ́ fún popsi ẹ tí daddy ẹ fi kú nínú Nàìjíríà, ẹ ṣé òun ló máa wá ṣiṣẹ́ fún wọ? Nàìjíríà tó ṣiṣẹ́ fún daddy àti mummy ẹ, báwo ló ṣe fẹ́ ṣiṣẹ́ fún wọ? Ẹ so why are we like this? Báyìí tá a ṣe láìka máa parọ́ fúnra wa. Wọ́n sọ fún wa pé Nàìjíríà máa ṣiṣẹ́. Wọ́n ti ń sọ yẹn nísìn kó tó bí èmi ni pé Nàìjíríà is going to work, is a future of the future of people is in Nigeria. Òyìnbó ńláńláńláńlá, òyìnbó, òyìnbó irọ́, madness all over the place. Parọ́ fọmọdé, parọ́ fàgbàlagbà. Adé sọ pé kìíní yóò work, union yóò work. Ó work là ń sọ pé kò work. Tí tó bá ń work, àwọn máa sọ pé kò work. Everybody mọ̀ pé kò work. So why are we living in denial? Eh? Basic things of life. Àwọn ọmọ ti lọ sí school nísìn, Kò sọmọ kan tẹ bá wo títì nísìn, gbogbo títì ti gbẹ, everybody ti wà ní school, yàtọ̀ sọmọ tó bá l'appointment bí a tó fẹ́ lọ sí embassy ni, torí Nigerian embassy wà lọ ṣe má ṣe wàhálà ń bẹ́ẹ̀ ni, British passport tó máa send ẹ̀ sílé ni. Àfọmọ tó bá ní appointment, bí ó ní medical problem tó fẹ́ lọ yanjú, á lọ síbẹ̀, á take day off ní school. School jẹ́ priority fọmọ kékeré. How do you want to develop the country when most of the children cannot even attend a proper school? Public school where to destroy it. A dẹ̀ ń sọ pé kíní yóò work. Ẹ àwọn olórí burúkú northerner, wọ́n wá fi máa jẹ́ káwa wà nínú country tó ṣiṣẹ́. How can we live together with crazy people? Àwọn tó yẹ pé ideology wọn yàtọ̀ sí títọ̀dọ̀ tiwa. And we're here talking every day. Some of you, ẹ máa fún ilé pé o. Ẹlòmíì ti kúrò ní for 45 years, kò padà sí Nàìjíríà. 45 years, ẹlòmíì 30 years, ẹlòmíì six, ẹlòmíì ti lò 50 years níbi tó ti ń káàkiri pé kí nǹkan bá dá. Àṣẹ̀ṣì lẹ́yìn tẹ́ ṣẹ̀ fi jáde, àwa tá ti wà níta à ń complain, àwọn kan tẹ́ ṣẹ̀ fi jáde. So ìjọ ni gbogbo wa máa wá settle down? Níjọ́ ni mo ń bá brother mi sọ̀rọ̀ lánàá, and I don't want to go into all the details. Ó wá ní ṣe mo mọ̀ pé popsi wa tó kú ní before 50 years old, ó jayé ju èmi àti òun lọ. Bàbá tó bí mi, ó better, ó jayé ju èmi àti ẹ̀ lọ. And that's exactly, I'm sure some of your parents as well. Nígbà tí Western Region, àwọn tó láǹfààní láti tẹ̀ jẹ́ pé wọ́n gbérí díẹ̀, torí kò ń ṣe gbogbo èèyàn náà ní ó wà òkè ní Nàìjíríà as at that time. Most of us today have not lived our fullest life. Kò ń ṣègbà tó bá lówó púpọ̀ lọ́wọ́, àní kò ní freedom. Ìyẹn ló ń pè ní pé o fẹ́ gbé o wá gbélé ayé tó dáa. But right now, most of us are living a fake life. Àtẹ lè gbé proper life. We can't live a proper life. Àtẹni tó wà l'abroad, àtẹni tó wà nílé, most of us cannot live a proper life. So if my dad died before he was 50 years old and he lived the, ó ń sọ fún mi pé popsi mi lọ wo football ní Argentina ní 1978 World Cup. Born bastard. Ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀dọ́ nísìn, football wo ni wọ́n lọ wò nísìn? O ti lọ wo ìtọ́ngbá ní African Nation Cup within Africa. Within Africa, tó bá fẹ́ travel gan, o lówó tó fẹ́ fi lọ wo World Cup. And my dad was a number of ẹ̀gbọ́n mi sọ yẹn fún mi lánàá that popsi mi lọ wo match èyí tó fẹ́ lọ wò ní 1982, the Spanish World Cup, ní ọlọ́jọ́ débá tó fi kú. But he died with a fulfilling life. Ó níyàwó tó pọ̀, ó bí ọmọ dáadáa, ó parí ilé ẹ̀ tó ń gbé lẹ́kọ̀ọ́, ó parí ilé ẹ̀ tó ń gbé níjẹ̀bú, ó ṣe dáadáa lẹ́gbẹ́. Ìwọ nísìn ta ẹ̀ ń ṣẹgbẹ́ gan nísìn, ẹ̀ lówó lọ́wọ́, ẹ̀ ń ṣẹgbẹ́, ẹ̀ lówó lọ́wọ́. Nígbà táwọn ń ṣẹgbẹ́, owó ń bẹ lọ́wọ́ gbogbo wọn, owó ń bẹ lọ́wọ́ gbogbo wọn. And at the end of the day, we are telling you that the way our parents lived then, most of us cannot live that kind of life today. And everybody knows the truth. Ìwọ wá ń dúró kí àwọn olè politician tí wọ́n ní interest aráàlú. You're waiting for them to give you a better life. How? How do you think they're going to give you a better life? They're not going to give you a better life. They will continue to deceive and deceive and deceive you that you will get a better life, but ẹ máa ṣe sùúrù ni. I know my dad loved football so much, but mo tẹ́ mọ̀ pé ó lọ wo World Cup ní 1978. And kó lè wo gbà yẹn, 1978 làwọn bàbá yẹn máa travel, àwọn àtàwọn ọ̀rẹ́ wọn, wọ́n lọ wo football, wọ́n ń jayé káàkiri. Ìgbà tó yẹ pé iṣẹ́ wà, owó wà, wọ́n ọ̀dẹ̀ jalè. Mo kí ẹ jàre, ìkan náà brother mi kan náà wà online nísìn. Bàbá tó bí èmi àti ẹ̀ ni mò ń sọ̀rọ̀ ẹ̀, òun brother mi lélẹ̀ ló wà lórí program Koiki. Ẹ àwa nísìn afẹ́yàwó, àìtẹ́ tí láyé ìtọ́jú ìyàwó, àtọ́jú ọmọ dáadáa. Whereas as at the time táwọn popsi ti wá wà láyé, they were able to look after the wives and the children. Dozen dẹ̀ ni wá, football club ni. Wọ́n lè kó gbogbo àwọn ọmọ bàbá mi sórí pitch báyìí as a football pẹ̀lú coach láàrin ẹ̀. Ìyà ò dẹ̀ jẹ gbogbo wọn.
Ìwọ nísìn, ọmọ kan ló bí nínú Nàìjíríà, ìyá dẹ̀ ń jẹ́. So ó dà pé ó yẹ ká máa wò ó pé, ah, yín tí bọ̀bọ̀ yẹn sọ make sense. As at the time my dad was alive, with all his children, he never suffered. Private school ní gbogbo wa lọ. We live to the fullest. Kò dẹ̀ dàgbà tó kójú pókú. He died before he was 50 years old in 1982. And look at you, look at most of us today, including myself. Are we living our fullest life? Ṣé mo lè sọ nísìn pé, ah, World Cup tó máa gbá ní níbo láti máa play the next World Cup? Because I'm not a football enthusiasm, àbí wàá lọ sí máa ń sọ òyìnbó yẹn. Ọmọ Bọ́lájí, bó lọ́ ti máa gbá the next World Cup? Ṣé mo lè sọ pé kájọ ṣeré lọ? Can I just say, ah, ẹ̀yin tájọ wà lórí thread yìí nísìn pé World Cup o, the next place tó ti máa gbá World Cup, ká ra ticket, ká dẹ̀ lọ wo gbogbo game. 2030, ìlú wo ló máa host ẹ̀? Saudi Arabia. Ṣé ń gbọ́? So that means pé Saudi Arabia must accept gay, lesbian tó ń bọ̀ níbẹ̀. Wọ́n gbọ́dọ̀ discriminate. Bẹ́ẹ̀ ni, wọ́n lè discriminate. Wọ́n gbọ́dọ̀ accept atheist, ẹni tó believe nínú Ọlọ́run, tó bá fi wá wo football, torí àwọn tó ń lọ wo football yẹn, oríṣiríṣi èèyàn ni wọ́n, púpọ̀ nínú wọn kì í ṣe Muslim. So in tó mú Saudi Arabia fẹ́ host the World Cup, wọ́n ti accept pé gbogbo àgbáyé ló ń bọ̀. Yẹn la ṣe sọ fẹ́yìn pé kò ń ṣọ̀rọ̀ ẹ̀sìn la gbé dání. Ṣé mo lè ní ká ra ticket nísìnyí, ká lọ ṣeré, ká lọ wo ọmọ ẹ̀tàn àti lọ wo àwọn game tó ń tẹ̀ ń play ní London gan sẹ̀? Èmi àti bàbá mi àjọ wo Man U àti àwọn olóplè náà. Ẹ̀rọ kémi ò rí gbọ́. Olóyè kan ti mọ̀ pé bàbá yìí ò like football rárá. Game yẹn ti lọ tó almost bí i 20 minutes. Mo ò mọ ìyàtọ̀ ẹni tó wọ red, ẹni tó wọ white. Mo ṣáà rí i pé ẹni tó wọ white ló fẹ́ score. Èmi wá ní, "Ah, ẹ má score." Lórí ẹ̀ wá ní àkọ́ má score báwo? Man U nìyẹn. Ah, bí kọ́ lọ́ọ́ kó ṣàánú mi. Football, sọ̀rọ̀ football ló wà lórí tèmi báyìí. Ọlọ́run ló ní kó win o, at least wọ́n gbá draw lọ. Reaction olóyè exclusive ni, ẹ jẹ́ kí n ṣètọ́jú yẹn pamọ́. Olóyè like ball gan, bàbá àgbà is a football fan gidi, ó like football gan. Bó ṣe score báyìí, olóyè fẹ́ gbé mi, ó fẹ́ gbé mi sókè báyìí. Ah, bàbá yìí ṣe sùúrù ẹ to watch that game, because èmi ò ní sport lórí Sky mi, because ó wà expensive. Àwọn tó like sport nísìn, wọ́n gbọ́dọ̀ subscribe fún. Èmi ò like sport, so ọmọ mi tó dẹ̀ máa ń wo football, ó mọ bó ṣe ń wo football tiẹ̀. But nígbà tó lóye ṣáà sọ pé, "Ah, òun máa wo bọ́ọ̀lù o." Ah, kí láà ṣe máa ṣe sí báyìí? Mo po lórí ẹbí wà látà, mo ní sọmọ pé máa yú nìwọ wo, bàbá ẹ̀ wà ń bíbá yìí o, ẹ̀gbọ́n ẹ̀ wà ń bíbá yìí, kó ọmọ bọ́ ṣe wá yanjú ẹ̀ o. Àṣà àwọ̀ náà títí títí, mo wá rí i pé a lè sanwó pay as you go for the game for one day, for 24. Nígbà tó máa pé 24 hours yẹn, wọ́n turn it off. N tó ń pè ní technology nìyẹn. So eventually, yeah, the game was 2-2. Ẹ wọ́n tún wá lọ jẹ́ kó ọ fún wọn ní home advantage, àwọn Liverpool, wọ́n jẹ́ kó rí, but inú olóyè dùn pé at least wọ́n sì gba draw lọ. So there were a few clips that I recorded, but it's an exclusive one. £45 per month. Èmi ò lówó yẹn. So, but we paid for the per day, 24 hours, lórí Now TV, àbí something like that. That cost about £14.99. So it gave us the Super Sunday. So what am I trying to explain is that the kind of lifestyle tí popsi mi live kó tó di pé ó kú, ẹ̀gbọ́n mi, I don't like to use the word step brother and all that nonsense, but ó ṣàyẹ̀yìn, the same father but not the. Àwa ń sọ̀rọ̀ lánàá and a dẹ̀ ti sọ̀rọ̀ for a very long time, but that's for another day. Ó wá ní ó ní òun gbádùn ayé tòun lọ báyìí ni o. Ó sọ̀rọ̀ kan lánàá, àwọn ọ̀rọ̀ yẹn ó touch mi gan. Mo bàjà gidi gan nígbà tá a bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí, but as usual, that is part of life.
Ó dẹ̀ sọ fún mi lánàá, ó ní ìwọ lọ́nà fẹ́ ṣe Oòduà Nation. Ó wọ́n ṣe Oòduà Nation, kò sí tó kàn pẹ̀lú Yorùbá Nation, kò dẹ̀ sí tó kàn pẹ̀lú Nàìjíríà for now. Nigeria is a shit hole country. Ó ti gbìyànjú sí Nàìjíríà, kò work fóun. Ó níbi tí yàn bá ń gbé ní home. Ó ní Nigeria is not a home. Ó ní èmi ni mo ṣe rò pé Nigeria is a home. Ó níbi tá à ń gbé níbí báyìí ní home wa for now. And for more than many years tá a fi wà nínú movement yìí, a sọ̀rọ̀ rárá. And I'm not joking, ọ̀rọ̀ àná ni mò ń sọ fún yìí. So ìwọ tó ń rò pé bóyá mo mọ̀ ẹ́ rí, I don't know anybody o. Lórí movement yìí, ìjà gidi ni, ìjà tó lè mẹ́mí èèyàn lọ ni, ìjà tó lè mẹ́mí èèyàn lọ ni. Màmá tí ọmọ wọn sọ̀rọ̀ sí mi lánàá nígbà tá à ń ṣe program, mo bá ọmọ yẹn sọ̀rọ̀ lánàá tó ní nonsense talk ni mò ń sọ, tí mo ti fi máa gbà sí fún later ni màmá ẹ̀ wá sáré sọ pé ah. So I won't go into all the details, but mo bá ọmọ yẹn sọ̀rọ̀ lánàá, ó dẹ̀ ti apologize. Ara ń ta náà ni, you are just talking, kí ló ń ṣẹlẹ̀ náà? Ọmọ lóyìnbó nìyẹn o, ọmọ tó bí sí lóyìnbó, ara ń ta nígbà tá à ń ṣe program lánàá. Ó ní, "Stop this nonsense talk, kí lẹ fẹ́ ṣe gangan? Ẹ kàn rojọ́ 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 rojọ́, àwọn èèyàn ń kú lójoojúmọ́ náà, Kóìkì." So we had a conversation yesterday and it was a fruitful one. Ó wà ní university níbí báyìí, ó dẹ̀ feel sympathy fẹ́yìn tẹ́ wà nílé. Ìwọ tó wà nílé dẹ̀ wá sọ pé ká shut up. Wọ́n á wọ́n dẹ̀ pé sórí ẹ̀yin pé orí yín pé ṣá. Tó bá ti lọ aago, tó bá ti lọ aago, ẹ má jáde. Ṣé gbọ́ ẹ̀gbọ́n mi robot wọn náà wọn láti disconnect spot àwọn £45 ní kó tó rí £45 nílùú, wàá ṣiṣẹ́ 4.5 hours nínú òtútù. Brother mi yẹn wá sọ fún mi pé ṣé mo rántí pé nígbà tí òun dé sí ìlú yìí, Malaysia ló gbà wọ ìlú yìí. Mo ti sọ story ẹ̀ fún yín rí. Ó lọ́mọ Malaysia kan tó fẹ́. Tẹ bá rántí, ẹ tó bá ń follow mi ní 2020, 2019 tá a bẹ̀rẹ̀ movement, mo ti sọ̀rọ̀ ẹ̀ rí. Ó fẹ́ ọmọ Malaysia kan, mo máa ń pọ ọmọ yẹn ní Nasigore. Ọmọ yẹn ti wà ní Canada nísìn. Ó bímọ fún. Nígbà tó fẹ́ kúrò ní Malaysia, wọ́n ṣe kankan ní Malaysia, drugs ló ń ṣe ní Malaysia. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, tẹ́ jẹ́ ọmọ Yorùbá tá àti ọmọ Nàìjíríà tẹ́ ń gbé níbẹ̀. Kò sí nǹkan kan tó ń ṣe ní Malaysia. Malaysia dẹ̀ ní Nàìjíríà fún ní epo, the seed tó fi di the second. Àwọn kan ní number one, Indonesia ní number one, Malaysia ní number two. Epo dẹ̀ wọ́n ju, kí ló ń pè lépo? Torí àwọn eléyìí, ok, mo lè polówó fún Olúolù, èèyàn mi náà ni wọ́n, because I was once their brand ambassador. Ìgbà tá a bẹ̀rẹ̀ movement yìí ni mo kọ̀ ra yẹra fún wọn. Epo yìí nísìn, ó wọ́n ju crude, ó wọ́n ju petrol lọ in the international market. Ẹ̀yin tẹ́ bá mọ ẹ̀yin tí mò ń sọ, ẹ bá mi comment. Àwa la fún wọn ní seed ní Malaysia tó fi di the second largest producer of palm oil. Àwa dẹ̀ nílẹ̀ tó yẹ káwa náà máa ṣe kí ni, àwa ló yẹ ká jẹ́ number one in the world. But nígbà tó ṣe factory, ṣèbí factory lẹ máa fi produce epo, wọ́n wá lọ ń produce epo níta. Ìbọn ló ti ṣe léyìí nísìn. Ntẹ gbogbo ẹ̀ ló wíní wíní. Product of South America. Nàìjíríà lẹni tó ní iléeṣẹ́ yìí, wọ́n wá lọ ń produce ẹ̀ ní South America. Ṣe rí pé problem ti wà? Problem ti wà. A lè sọ fún yín pé ká lè tètè padà on track for the next 20 years, ká parí gbogbo problem yẹn now. Ẹ sọ pé ká slow down. A ní ká slow down, a ní ká fi sí gear five, ká move very fast. Ẹ ní ká slow down. Tá bá slow down, ta ló máa affect? So ọmọ yẹn lánàá, kí n clear ọmọ yẹn. So mọ̀ sí ẹ pé mi, wọ́n ní kí n má bínú. Mo ní ara ń ta náà ni bọ̀bí mi ṣe rí comment yẹn. Mo pé mò ń sọ̀rọ̀, ṣé mo á waste time ara mi ni? Bí ṣe wọlé ní sí, òtútù ló mú mi wọlé ni mo ṣe sáré wá ṣe coffee kékeré pé kára mi fi warm. Mo dẹ̀ ní kákọ̀ tún sọ̀rọ̀ díẹ̀ ni. Mo ti jí láti 4:30 ni mo ti jí láàárọ̀ yìí. Mo ti ṣe program one hour, mo tún tún ṣe míì. Ṣé fún ara tèmi náà àbí fún gbogbo wa? It's for our own benefit. Mo dẹ̀ ń sọ nípa family tèmi ni mo fi ń ṣe example nísìn. Mo ní bàbá tó bí mi, ó jẹ ayé jù èmi lọ. Ayé tí bàbá mi jẹ kó tó kú ní age ẹ̀, kọ́lọ́n bá ń fọ̀run kẹ́, èmi ò tí ì jayé yẹn. Olóyè ti jayé tó jẹ́ pé kọ́lọ́n bá wa lọ́rọ̀ ẹ̀mí ẹ̀. Mo kí bàbá wa Ṣẹ́gun tó ní kí bàbá kó foríjì gbogbo ẹni tó bá ṣẹ̀ wọ́n. Olóyè náà ti gbọ́ message yẹn pé kó foríjì wọ́n. Olóyè ti gbádùn ayé tí wọ́n ti gbádùn. Ó wá náà fẹ́ jẹ́ kí ìwọ náà gbádùn ayé yẹn. Ó wá ń tọwọ́ bọ̀ lójú, ó ń bú. Ṣé ìwọ ti wà, ó ti drive brand new car rí? Brand new car ṣaṣara tó ṣe gbé jáde láti inú showroom, tó o bá tẹ̀ lówó láti rà, tí gọ́ọ̀mẹ̀ntì bá wà, Àìmọye àwọn tó ń wa brand new car ní UK, l'Amẹ́ríkà, on credit, brand new. Wọ́n máa lọ sí showroom, wá dẹ̀ ṣe kí ni, wá wo credit check wọn. Are you working? Wá dẹ̀ wo èlò ló lè máa san every month, $200, $500. Wá gbé mọ́tò fún ó ń ṣayé lọ́n tiẹ̀ nìyẹn. Àbúrò ìyàwó mi, ọ̀rẹ́ kan, kò lo car olùkù, brand new ló ń lò. Every year ló máa ń pààrọ̀ mọ́tò yẹn fún. Olórí ẹbí, ìyàwó ẹ̀, brand new car ló ń lò. Látijọ́ tèmi ti mọ ọmọ yẹn, kò lo old car rí, brand new car ló ń lò. Every year ló máa lọ ń change ẹ̀. Adá ń sọ fún yín pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, let's get the hell out of Nigeria. Ẹ̀ ń sọ pé ká kúrò ní, ká dúró sínú Nigeria. Ṣé Nigeria wá gbé gbogbo wa ni? Kò, it's not working. Kò ṣiṣẹ́ fẹ́mi, kò ṣiṣẹ́ fún wọn. Kò ṣiṣẹ́ fẹ́mi, kò ṣiṣẹ́ fún wọn. So why are we deceiving ourselves? Ẹ jẹ́ ká gbá àwọn politician, ká gbá wọn lórí, ká tó bá dá wa lóhùn, ká gbá wọn lórí, ká get them out of the way, because they are not ready, they are not gonna listen to us. So tá bá wá ní ká jáde, mo wà nínú group kan, ìkan náà àwọn ọmọ onítìrì, ó wẹ̀ pé group yẹn, Councillor Sonny Lambert ló ní group yẹn. Mo lè respect ẹ̀gbọ́n yẹn gan, but Yorùbá nation to the core. Ẹ rántí bàbá wèrè professor tó náà ń lọ sàbí kinní kan, tó náà ń lọ sí United Nations? Ó wá post, èmi post sínú group yẹn, ó wá ń sọ pé àwọn ti declare. Mo kàn try láti ṣe moderation nínú comment mo fún ni. Ẹ rántí máa yẹn lò ṣe olórí burúkú, bàbá òfò, àwọn bàbá tó máa jóná tán tó wà lamẹ́ríkà, tó náà lọ sí United Nations. Ẹ rántí bàbá yẹn, bàbá òṣì yẹn tó ní Dúpẹ́ Onítìrí ti declare. Ó bá kọ epistle rẹpẹtẹ sórí comment tèmi, sórí nǹkan tèmi post pé Dúpẹ́ ti declare, káwa get out. Mo ní born bastard. So let's come back. So kí ni mo fẹ́ fàyọ ni pé let's go back to Malaysia. Ẹ̀gbọ́n mi, step brother mi, nígbà tó fẹ́ kúrò ní Malaysia, tó fẹ́ cross over wá sí UK, ọmọ tó ń fẹ́, ìyẹn ti lóyún fún. Ọmọ yẹn ò travel rí kúrò nílùú ẹ̀. He has no reason to travel. Bẹ́ẹ̀ ni mo rí Wike olórí burúkú, ọmọ ẹ̀ wá ṣe masters. Àìmọye ọmọ Yorùbá tó wá ṣe masters tó lówó san nísìn, wọ́n wà nílùú yìí o, tó ń struggle burúkú burúkú, tó ń pè wá pé táwọn lè rówó yá, tó wá pẹ̀lú ìyàwó àtọmọ. Ọmọ Wike ló wá kàwé nísìn, tó bá ṣe tán, òun náà lọ di Rivers State mú. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Nígbà tí step brother mi máa cross over wá, ọmọ tó ń gbé bọ̀, ìyàwó ẹ̀ tó lóyún fún, girl yẹn travel kúrò ní ìlú ẹ̀ rí. Kódà ìgbà tó lọ gba passport ẹ̀, brand new ni. Ẹ dẹ̀ mọ̀ pé nílùú wọn, wọ́n máa ń sọ fún wọn pé UK is a very dirty country. Wọ́n máa ń sọ fún àwọn Malaysia, gọ́ọ̀mẹ̀ntì wọn máa ń san salary fún wọn tó bá níṣẹ́ lọ́wọ́. Ní Malaysia ni mò ń sọ yìí o. Àwọn tó bá ń gbé níbẹ̀ àbí tó bá níyàn níbẹ̀, sọ pé Koiki parọ́ lórí platform ẹ̀, kò communicate pẹ̀lú wọn. Many Nigerians are living there, but most of them, kí n tún máa mẹnu lọ síbẹ̀, kọ́lọ̀ ṣàánú olúkálukú ni. Kò sí nǹkan kan tó ń ṣe níbẹ̀ yẹn, but ibẹ̀ kọ́ ni mò ń lọ. Nasigore ni máa ń pọmọ náà, very pretty girl. Nígbà tó wá dé airport, tó fẹ́ check out, nígbà tó dé immigration, wọ́n wá sọ fọ́mọ yẹn pé wọ́n wá ń sọ èdè sí, important of language. Wọ́n mọ̀ pé ẹ̀gbọ́n mi gbọ́, ó gbọ́ èdè dáadáa. Òun passport tóun mú bọ̀, Nigerian passport ni, kò ní visa. Tó àwọn yẹn ti kàwé débi ṣe pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, nígbà tó land ní Heathrow, ah, Yorùbá brain power wa ti pọ̀ jù. Anyway, jẹ́ máa sọ̀rọ̀ yẹn lọ. Wọ́n dé checkpoint tọ̀dọ̀ tí wọ́n kọ́ tó board, ó gba passport àwọn méjèèjì. Malaysia can travel to anywhere in the world, but wọ́n ní relationship pẹ̀lú Israel. Wọ́n kọ sínú passport wọn. Èmi rí passport yẹn nígbà tó ọmọ yẹn dé. Àwọn àti Israel wọ́n agree rárá, but anywhere tó bá fẹ́ travel lọ, wá lu visa fún wọn tó bá dẹnu ọ̀nà. Ẹ mọ important of intan sọ pé ká kúrò ní Nàìjíríà. Travelling exposure kékeré kan tí mo kò sọ pé kékeré, but exposure tó wà nù ẹ̀. Wọ́n wá ń sọ fọ́mọ yẹn, wọ́n ń bá sọ èdè, wọ́n ní kí ló fẹ́ tẹ̀lé ọmọ dúdú yìí tó fẹ́ bá travel jáde, pé kò ní kankan tó máa fẹ́ kọ́mọ yẹn tẹ̀ tó sọ̀rọ̀. Lẹ́gbọ́n mi náà ló bá gba sí fún wọn padà pẹ̀lú èdè pé, ah, Ẹ ṣe sùúrù, kí lẹ̀ ń bá ọmọ ìyàwó òun sọ? Àwọn jọ ń travel, ẹ̀ ń bí pé ṣẹlẹ̀ mọ̀ pé báwọn yẹn ṣe gbọ́ pé ẹ̀gbọ́n mi gbọ́ èdè àti passport ẹ̀gbọ́n mi o àti pọ̀ tẹ̀ bọ́dà láti bí question fẹ́ ẹ̀gbọ́n mi mọ́, wọ́n ti àwọn méjèèjì lọ sínú plane ni. Nígbà tó wá land ní Heathrow, ẹ máa wo brain power tá a máa sọ fún yín pé Yorùbá ló ní brain, pé àní kúrò ní Nàìjíríà yẹn. Ẹ bàbá Akíntóyè máa gbé wa délẹ̀ lérí láṣẹ Èdùmàrè. Àwa ni ká prepare. Tó bá ti ní ká jáde, tó bá náà jáde pàán, àwọn tó kù máa jáde. Tí wọ́n bá náà jáde, ẹ má bínú, mo lè ka comment now. Nígbà tó dé Heathrow, Heathrow bíbá náà ni o. I'm talking about ọ̀rọ̀ àti máa lọ bí more than 15 years now. Ó na passport tiẹ̀, mú kí ẹ Arẹwà Akíkanjú. Ó na passport tiẹ̀. Ṣo fẹ́ sọ̀rọ̀ ní Arẹwà kọ́? Mo rí pé send request wọlé, sister mi. Let me just approve it. I don't know whether you want something to say. Tó bá fẹ́ sọ̀rọ̀, I brought you in. So Arẹwà, ṣe fẹ́ bá wa sọ̀rọ̀ ní mà?
Bẹ́ẹ̀ ni, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, sister mi. Ẹ bá wa lọ follow Arẹwà lórí Twitter. Ojoojúmọ́ làwọn ọmọ Ìgbò máa attack ẹ̀. Gbogbo àwọn ọmọ Ìgbò yẹn, kò ṣe gbogbo wọn, but they are born bastard. Àmọ́ra wa rí o. Mo support Biafra, kò mí pé tó bá bú Yorùbá, a gbọ́dọ̀ má gbà sí fún wọn o. Ẹ bá ń gbóhùn sókè, Arẹwà Kíkanjú.
Yeah. Ọ̀rọ̀ gas explosion yẹn ni mo fẹ́ sọ. So mo ti rí nǹkan tó ṣẹlẹ̀.
Gas explosion kẹ̀? Oh, okay, àwọn tí tí mo post yẹn.
Ayọ̀ yẹn. Yes.
Ẹ fún wa ní update, ẹ ṣé gan ni mà.
So Port Harcourt ló ti ṣẹlẹ̀. Mr. Ayọ̀ ó ní shop lẹ́gbẹ̀ẹ́ máa kan, wọ́n ń pè ní Mr. Shechukwu níṣà tó òun náà ní shop, ó ní gas refilling shop lẹ́gbẹ̀ẹ́ Mr. Ayọ̀. So Mr. Ayọ̀ máa always complain fún pé gas yìí ò kí ń take caution lórí ẹ̀ dáadáa. Ó ṣáà máa ń sọ fún nípa safety, but ìyẹn máa ń ṣagídí, kò ní gbọ́.
Ìyẹn Ìgbò yẹn.
Ìyẹn Ibo yẹn. Àti pé most of cylinder ẹ̀, they are old and outdated. Ìyẹn máa ń sọ fún every time, kò ń gbọ́. Ó tún ti fẹjọ́ ẹ̀sùn landlord gan, landlord kọ̀ sọ lórí ahọ́n ni. Sọjọ́ ẹ̀ tí kan ẹ̀ máa ṣẹlẹ̀, Mr. Ayọ̀ àtàwọn ọmọ ẹ̀ méjì àti ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ wá kí nígbà tó kúrò ní school, wá kí ní ṣọ́ọ̀bù. Bí kinní ẹ̀ ṣe ṣẹlẹ̀ nìyẹn. Mr. Ayọ̀ ó wọnú ilé lọ rescue àwọn ọmọ ẹ̀ méjèèjì. Mr. Ayọ̀ dẹ̀ ti kú báyìí.
Ah, kábíyèsí Elédùmarè.
Mr. Chukwu yẹn wà lọ́sípítù, ó ń gba treatment, ó dẹ̀ ìwà
Àwọn ọmọ yẹn ń kọ́?
Wọ́n wà òkè, wọ́n náà ń gba treatment torí wọ́n jóná gbojú wọn bẹ́ẹ̀ ṣe rí yẹn. Wọ́n ń gba treatment àti ìyàwó, but Mr. Ayọ̀, unfortunately, Mr. Ayọ̀ kú.
Hey.
Wọ́n ní pé landlord yẹ kí wọ́n ti sọ fún un, káwọn èèyàn máa ń sọ fún nípa ẹni yẹn pé, but landlord yẹn wọ́n ní community house níbẹ̀ yẹn, so àwọn yẹn wọ́n ti ẹ̀ ń ṣe ní ti kọ́kọ́ ti gba owó ní tiwọn.
Ara tá à ń sọ leléyìí o. Ara tá à ń sọ lójoojúmọ́ leléyìí o. Ọlọ́run jọ̀ọ́ o, Ọlọ́run jọ̀ọ́ o. Ẹ ṣé gan ni o, sister mi.
Tá a máa ń sọ nípa àwọn ọmọ Ìgbò, nǹkan tó máa ń ṣe nìyí.
Hey, owó yìí náà ni.
Owó, owó,
Wọ́n kíá nípa ẹ̀mí èèyàn.
Owó ni wọ́n kí ẹ̀.
Àgbẹ̀ gbọ́dọ̀ gba country wa ká lè make sure pé wọ́n go any fake drug, fake product wọnú ilẹ̀ Yorùbá. If not, tá a bá ṣì wà nù Nàìjíríà, àwọn ọmọ Ìgbò ṣì máa ṣe fake. Tí àwọn bá ń ṣe ritual, problem tàwa nìyẹn, á dí pẹ̀lú ẹ̀bọ̀ àlè aláàkọ́ máa ṣe fake product nílẹ̀ Yorùbá tó ń affect ẹ̀mí àwọn èèyàn wa. And this is the reason why we cannot live together. A kì í ṣe lédè kan náà. Mo support mo ń gbọ́.
Àwọn èèyàn break down fún kidney failure every month, every month, every month.
Ẹ ń ṣe alcohol, ẹ ń ṣe coke, àìrò á máa bá àwọn èèyàn nílẹ̀ Yorùbá láti lè ra nǹkan tó máa lè mú nígbà tó yẹ pé Ìgbò ti ṣe fake ẹ̀. Àtọ́tí ni, kò tẹ̀ wá sí ìtọ́ kì í ṣe, àti juice ni, àti gbogbo ẹ̀, àti mílìkì. We can't live like this. And this is the reason why tásí ń sọ fáwọn èèyàn pé the longer tá a bá ṣì wà ní Nàìjíríà pẹ̀lú gbogbo àwọn jágbajàgba jógbojògbo yìí, we will continue to live in danger. Mo dẹ̀ dípẹ́ lórí program mi because mo fẹ́ lọ relax díẹ̀, because mo ti wà lójú ojú oorun ṣì wà lójú mi. So mo kàn fẹ́, mo ti mu coffee mi ní ara mi ti wálẹ̀ díẹ̀, òtútù yìí pọ̀, kò ní bàjẹ́ fún Arẹwà fún update yẹn. Because people were asking me, ẹ wọ̀ kó sometimes táwọn náà bá rí fídíò, but as long as tó bá tà ti jẹ́ Nàìjíríà, Nàìjíríà ti happen sí wọn náà nìyẹn. Ẹ wá wo, ẹ wo brother wa yìí nísìn tọ́nà ti ṣaláìsí nísìn, a Yorùbá man.
And they said that àwọn èèyàn sọ pé Mr. Yoyin àti ìyàwó ẹ̀, very good person ní àwọn méjèèjì tó máa ń ṣàwọn èèyàn lóore ní gbogbo community yẹn.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́rọ̀?
Táwọn èèyàn like wọn pé yẹn kàn surprise everybody.
Ṣé ń gbọ́rọ̀? Ṣé ń gbọ́rọ̀?
Meanwhile, perpetrator ó yìí wà láyé, wà láyé báyìí.
Mr. Ayọ̀dẹ̀ ti lọ báyìí.
Àwọn ọmọ mi, tẹ bá wo fídíò yẹn, tẹ bá rí fídíò yẹn, ẹ rántí pa post fídíò kan bí kò tí pé week táwọn èèyàn jóná, tẹ́ ń béèrè pé Kóìkì, kí ló ṣẹlẹ̀? Update ní sister mi Arẹwà kíkanjú fún mi báyìí nísìnyí pé gas explosion ní Port Harcourt. Ẹ jẹ́ ká fi tíyàn bá tẹ̀fẹ́ wá lọ gbé ní Port Harcourt, option ló máa jẹ́. À ń sọ fáwọn èèyàn wa pé the problem is just too overwhelmed. Nigerian problem ó wà overwhelmed. We love Tinubu tó wa. Mo máa ń sọ fún yín, kò mo Tinubu ò ṣẹ̀mí, mo sì pé ní drug baron láàárọ̀ ẹ̀, kò mí pé mo fẹ́ pé kó kú. No problem, Nàìjíríà ti wà overwhelmed. Tinubu ò wà capable láti lè manage ẹ̀. Àyín tẹ̀lé sọ pé ẹ ó máa ṣe, ó máa ṣe. Ọlọ́jọ́ kò ń sọ fẹ́yàn ọ̀nà fún lẹ́mìí gúngùn ni, kò sí time. Bó ṣe wà yẹn nísìn, life ẹ̀ wà at risk. Wọ́n ti sọ yẹn fáwa tipẹ́tipẹ́. Bọ́bá ráyè, wọ́n fẹ́ pa Tinubu láàárọ̀ ẹ̀. Mo rẹ̀ wọ́n fóun náà kò dúró lásán ní ọmọ Yorùbá ni. Bẹ́ẹ̀ ni Yorùbá ní ẹ fẹ́ gbogbo yẹn sílẹ̀, fi Jésù àtànábì sílẹ̀. Babaláwo ń ṣiṣẹ́ fún lójoojúmọ́, babaláwo rẹ̀ ń ṣe crime. Ọmọ Yorùbá ni wá, tòun náà dúró. But n tàn sọ ni pé our life is at risk in Nigeria. Ẹ wo, tíyàn bá wo fídíò yẹn, màá rí post ẹ̀ sórí orí space mi láàárọ̀ yìí, màá rí send ẹ̀ fẹ́yìn tí ẹ miss fídíò yẹn, màá wá ṣe fi update sí. Bẹ́ẹ̀ ni, ó lè ní Tinubu, there is no doubt about it. Ó lè ní gbogbo wọn. I'm not here to defend Tinubu. Ó lè gidi ní gbogbo wọn, they are bomb bastard. But n tàn sọ ni pé he has put us in more problem because òun ló ní òun fẹ́ padà sínú Nàìjíríà. Tó bá yẹ pé Tinubu ní wọ́n ṣe Nàìjíríà mọ́ ni, kí gbogbo àwọn tó wà nílé Èkó, gbogbo àwọn gọ́ọ̀mù Dàpọ̀ Abíọ́dún wọ́n ò tó bẹ́ẹ̀. Tó bá yẹ pé Tinubu náà wọ́n ṣe Nàìjíríà mọ́, but expectation ni pé tó bá débẹ̀, á cut gbogbo oríṣiríṣi nǹkan, á make it, á restructure. Kò sí time o. So we will still remain in Nigeria. As at now, ẹ ti gba state police. Ọdún yìí ló máa bẹ̀rẹ̀. Kí ni wọn ò ní ráyè campaign next year. Campaign wọn máa bẹ̀rẹ̀ lọ́dún yìí. Àwa ni káwa mọ táwa fẹ́ ṣe. Ìtàdé ń béèrè fún kò tí ì kọjá àfaradà. Ẹ wo Túndé Ednut nísìn, mo ò bá sọ̀rọ̀ rí, mo mọ̀ rí. Ó mú fídíò tèmi record, kò tẹ̀ credit pé Kóìkì lónìí. Ibi tá a fi Kóìkì sí, ó yọ dànù. Ẹ fi yẹn sílẹ̀, normal nìyẹn. But in tó ṣe ni pé ó lọ béèrè pé in tí olóyè ń sọ yìí máa padà sí airport yẹn. Mo gbàgbé tí mo ní ẹ̀gbọ́n mi gbé girlfriend ẹ̀, girlfriend ni wọn marry officially, but ẹ̀hẹ́n ṣàyè ṣìkì jigijigi wọlé, ó dẹ̀ lóyún fún Nàṣígòrè ti wà ní Canada báyìí. Girl, ọmọ tó bí fine gan. Máa padà sórí story yẹn. But kí ni mo fẹ́ fàyọ̀ bẹ́ẹ̀ ni pé ẹ wo in tí Túndé Ednut ti ṣe nísìn. Ṣe rí pé ìyẹn la ṣe sọ pé ọmọ Yorùbá, ṣe mọ̀ pé Túndé Ednut ó ń play diplomacy ni. Kò fẹ́ ṣe, ó ń ṣe síbí, ó lè nífẹ̀ẹ́ Yorùbá, but kò fẹ́ sọ síta torí pé àwọn náà láwọn tó ń jẹ lábẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni mo ní tó bá jẹ́ pé ìyá mi ò gbé mi wá sí UK, ẹ mo lè máa wà lẹ́yìn MC Olúọmọ, kẹ́ máa pè mí pé Yorùbá Nation, kí n máa ní kò ní dá fún yín. Kí ní kàn mí pẹ̀lú Yorùbá Nation tí mò ń gbádùn lọ́dọ̀ MC Olúọmọ? Ẹ lè MC Olúọmọ bá fẹ́ Yorùbá Nation, kò lè sọ síta torí ó wà lábẹ́ Jagaban. Gbogbo wọn ló nífẹ̀ẹ́ pé kí Yorùbá kó lọ. Ìyẹn la ṣe, ìyẹn ní àṣẹ gbọ́dọ̀ bá wọn jà kan lọ títí. Ọmọ Yorùbá ni wọ́n, gbogbo àwọn Kúnlé Pólì, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, ọmọ Yorùbá ni wọ́n. But don't expect them to be shouting Yorùbá Nation nígbà tí Jagaban ṣì jẹ́ president. Kò possible. But ẹ wá wo bí Túndé Ednut, ẹ wo bó ṣe take, bó ṣe, no, kò take advantage. Ẹ wo bó ṣe rọra bá wa ṣe survey yẹn. Ṣe rántí pé nígbà tí mo ní mo fẹ́ jó Nigerian Embassy, bó ṣe lo fídíò mi náà nìyẹn tó ní orí mi ò pé. Ẹ wo ohun tó wá ń sọ nísìn. Ṣe rí pé sometimes we have to be very patient? But lóòótọ́, lórí movement, a máa gba anybody. Ìyẹn ni bàbá wa Prophet Ṣẹ́gun ṣe sọ fún olóyè Ìgbòho pé gbogbo ẹni tó bá ṣẹ̀, àtẹni tó ṣẹ̀ wọ́n, àtẹni táwọn náà ṣẹ̀, kó lọ foríjì wọ́n, torí pé Ọlọ́run ló ń rìnrìn àjò yìí. Ẹ wo survey tí Túndé Ednut ti ṣe. 84% Nigerians says they want Nigeria to separate. But how do we relate that to reality? Òun ni pé tí wọ́n bá ti sọ pé ká jáde fún rally, kí gbogbo wa ká jáde. Kò ń ṣèyàn méjì, kò ń ṣèyàn mẹ́ta, everybody must come out. Lẹ́ẹ̀kan sí, mo kí ẹ Arẹwà for that update. Now let's quickly wrap it up because mo tẹ̀fẹ́ kó pé one hour kò mo ti mu coffee, mo dẹ̀ fẹ́ lọ relax a little bit. Now, mo nígbà tí brother mi wá dé Heathrow Airport pẹ̀lú girlfriend ẹ̀ láti Malaysia, ó nà pálí méjèèjì, ó nà sí immigration officer. Immigration officer ń wo, wọ́n dẹ̀ kọ ticket ẹ̀ pé tó bá dé UK, Canada lọ sí ń lọ bọ̀, wọ́n máa wọnú UK, wá ṣe bí 2 days kan, wá ṣe tún wá continue journey wọn. Bó ṣe kọ ticket yẹn nìyẹn. And this is step brother mi ni wọ́n sọ yó. Èmi àti àsọ̀rọ̀ for many years lórí ọ̀rọ̀ movement yìí náà ni, but nǹkan kan tún link wa ká fi sọ̀rọ̀ lánàá. Mo dẹ̀ dúpẹ́ fọ́lọ́run. Ó dẹ̀ confirm ẹ̀ pé ṣé mo mọ̀ pé àti sọ̀rọ̀ for a very long time nígbà tí mo ní Oòduà Nation, tó ń dẹ̀ sọ fún mi pé kí n má drag orúkọ bàbá wa sórí social media. Mo ní ṣòwò nìkan lórúkọ bàbá, ṣebí gbogbo alájọ ní mo ṣáà forúkọ bàbá wa jalè, but a ti yanjú ọ̀rọ̀ yẹn lánàá. Now, nígbà tó dé ní yíyà tó dé yẹn, bó ṣe na passport méjèèjì sí immigration officer ní Heathrow Airport, wọ́n wo pálí méjèèjì. Tí Nàìjíríà yẹn, wọ́n kọ́kọ́ fi yẹn sẹ́gbẹ̀ẹ́ torí kò ní visa, but tí Malaysia yẹn, wọ́n mọ̀ pé yẹn wọnú UK, so wọ́n stamp yẹn, wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́. Wọ́n wá ń bi brother mi pé, ìwọ ò ní visa náà, báwo ló ṣe fẹ́ wọnú ilé? Àwọn ilé ti ka tó bá ní ìwé, ó mọ gbogbo law tó jẹ́ international law. Ó ṣàkóso àwọn òfin kan fún wọn. Mo ní láti go into all the details. Má dẹ̀ pè mí lẹ́yìn pé kí n sọ fún ẹ, mo ní sọ fún ẹ, ìwọ náà lọ kà débẹ̀ ni. Ó dẹ̀ sọ àwọn kankan fún wọn ní ó sọ ẹni tó ń bá sọ̀rọ̀ yẹn kò yé, ó láti lọ pọ̀ gẹ́ẹ̀ wá ni. But the pointer tó lò ní pé sọ́rí pé passport ọmọ yìí virgin ni, that means pé ọmọ tó travel rí, ẹ jẹ́ kóun bá wọnú UK. Ẹ tóun bá ti bá wọnú UK, ṣe mọ̀ pé underground system yín, oríṣiríṣi nǹkan, ó ṣàka gbogbo ẹ̀. Wọ́n wá lókè, ẹ ṣì ń lọ Canada. Ó ní ẹ a máa jẹ́ kẹ́yìn méjèèjì wọlé, but a máa hold passport ti wọ tó jẹ́ Nigerian passport torí pé kò ní visa. Tẹ́ bá ti fẹ́ máa jáde padà, wá gba passport ẹ. Ó ní òun wà òkè pẹ̀lú ẹ̀. Bó àwọn méjèèjì ṣe wọlé nìyẹn. Àti airport ló ti pè mí, aṣáà link up. Nígbà tó wá di pọ́ fẹ́ jáde padà, tó fẹ́ máa lọ Canada, wọ́n wá sọ fún pé, aláyé, ó ní Canadian visa náà, ó lè gbéra láti bíbà bọ́sọ́rọ́ ọmọ yìí ẹ, òun lè máa lọ. Ọmọ yẹn sunkún sunkún títí níjọ́ náà lọ́hùn, kò fi padà, kò fi lọ. Àní ó máa lọ ní lọ bímọ, lọ bímọ ọmọ olóyè fún wa ní Canada. Bá ṣe tì wọnú plane yẹn, ó sunkún títí, wọ́n jẹ rice ju kí ló dálẹ̀ lọ. Ó dẹ̀ ti lọ Canada, ó bímọ yẹn, ó ti padà wá kí wa after the war, but the rest is a private one. But kí ni mo fẹ́ fàyàn bẹ́ẹ̀ ni pé there has been problem, overwhelmed problem ní Nàìjíríà. Tá bá ní over, ó ti wà overwhelmed, ó ti bo gbogbo wa lórí báyìí, and President Tinubu ò lè manage láti resolve it, even as much as ó ń gbé àwọn steps kan tẹ́lẹ̀ ó ń gbé. Ó ti wà overwhelmed. Part of it is safety. Gbogbo ilẹ̀ wà nínú ilé nígbà tí kódà brother mi yẹn sọ fún mi pé òun lọ Bulgaria. Ẹ̀wọ̀n pé I catch up for a very long time. Èmi ò bá sọ̀rọ̀, òun náà bá ajọ́ ń gbé ní UK ni, kò bá mi sọ̀rọ̀, èmi náà bá sọ̀rọ̀. Fact ni mo sọ fún ẹ. Ṣe ìwọ tó máa ń rò pé tó bá comment, mo block ẹ lọ nìyẹn. Mo mú ẹ rí. Èmi àti step brother mi tó jẹ́ pa close gan ní UK for years, a fi sọ̀rọ̀ àná láṣẹ sọ̀rọ̀. So máa ń rò pé tó dájọ́ ń ṣe Yorùbá Nation, tó bá attack wa, a máa attack ẹ, àdẹ́gbẹ́sẹ̀gbẹ́, a lọ máa pàdé níwájú. Tọ́lọ̀ bá tún ní ká pàdé tí kò dẹ̀ nípa gbogbo wa, torí àní gbèrò kú sí anybody. Ìjìnlẹ̀ ẹ̀gbọ́n àgbọ̀dọ̀ gbèrò kú sí ọ̀nà tó fẹ́ gbà ló sì ń gbà yẹn. Tó bá tẹ lọ́rùn títí tọ́ ọ̀rọ̀ náà bẹ́ẹ̀, wá padà wá sílé, torí ọ̀nà tó ń tọ̀ rẹ kò sí kankan níbẹ̀. Gbogbo ẹnu mo fi sọ, èmi meet ìjìnlẹ̀ ní Turkey, kò sọ́nà níbẹ̀ pé Dúpẹ́ ti gba country fún yẹn. Gbogbo yẹn fàbú ní Arẹwà homeland làwọn wà wọ. Mo sì ń bá sọ̀rọ̀, àwọn sọ fún mi pé kò Mr Koiki kò ní tó ń sọ yẹn, àwọn ò rí àbẹ́yìntẹ́ wa Nàìjíríà ṣe rí result pé wọ́n ti gba country. One bastard. So to wind it down, the fact is that the country failed everybody. Ó fail ìwọ, ó fail mi. Tó o bá fail mi ni, ó yẹ kémi náà ti padà sílé náà. Mo ti ṣe fídíò kan láàárọ̀ yìí, òtútù, mo show grass, mo máa post ẹ̀ láìpẹ́. Tó bá wà, àwọn grass yẹn ó ti freeze, ìta tutù gan láàárọ̀ yìí. Mo wá ń sọ nínú fídíò yẹn pé báwo ló ṣe fẹ́ gbin kòkó, báwo ló ṣe fẹ́ gbin tòmátò nínú òtútù yìí? Ẹ wo tí Ọlọ́run fún àwa, ẹ wo tí Elédùmarè fún wa, ẹ wo tí a ní gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Tó bá tutọ́ seed kan báyìí, tó o bá wẹ́tẹ̀, tó o fi fertilizer sí, ó máa grow. The future is no longer in Nigeria, and we are telling our governors, ẹ má parọ́ fáwọn èèyàn mọ́. Ọ̀rọ̀ ká lọ máa ṣe election nínú Nàìjíríà kọ́ la fẹ́ mọ́ nísìn. We want our own independent country, ká lè stop àwọn ọmọ Ìgbò tó ń gbé drug, tó ń fẹ́ bayé wa jẹ́, torí ẹ̀ fún wa lọ́sítù, àwọn tó ń ṣe fake product. Can you imagine that? Bẹ́ẹ̀ ni àṣírí ìkọ̀kọ̀. Ó ní Totally failed everybody. Nigeria fail mumsy mi, ó fail step brother mi, ó fail àwọn family mi. Kàmáì tí wàá sọ èyí tẹ́ wà ń lé. Mo máa ń sọ fún yín, bàbá tó bí àwa, ọmọ tó bí pọ̀. So my family are still in Nigeria. Mo dẹ̀ mọ pain tó ń go through lójoojúmọ́. Láàárọ̀ yìí nísìn, láàárọ̀ yìí ẹ tí ò ń ṣẹnu, mo ti pe brother wa kan pé níta bá bá wa rí ní náírà, wọ́n dẹ̀ bá mi ṣe kí ni, wọ́n bá mi send 50,000. Ìjọ la máa ṣe gbogbo yẹn nígbà tí pressure bá wà. Ṣé owó tó sí níbí báyìí ni màá send sílé ni? I needed to send a naira home ASAP, urgent money láàárọ̀ yìí. Brother yẹn tó bá gbọ́ broadcast yìí, bí ó ti lọ́ bí iṣẹ́ nísìn, UK ló wà. He sent ₦50,000. 50,000 yẹn nísìn kò ká kankan náà. We can't live like this now. And then sọ fún ẹ̀yin tẹ́ wà ń lé pé this is not how it should be. Mo ní brother mi sọ fún mi lánàá, step brother mi, pé bàbá tó bí wa ó gbádùn jù àwa lọ kó tó kú ní age 40, kò pé 50 years kí bàbá mi jáde láyé. Kò dẹ̀ jalè, kò dẹ̀ ṣe ritual, ó dẹ̀ ní ṣégi owó lọ́wọ́, ṣiṣẹ́ ṣiṣẹ́ dẹ̀ ni, kò dẹ̀ sílùú tí kò dé. Ìyẹn ni brother mi wá sọ fún lánàá pé ìwọ ló ní o gbé Oòduà Nation dání sọ́wọ́, ìwọ ló ní problem àti Nàìjíríà. Ibi báyìí lòun ń gbé. Kódà ó lóun ò lè gbé London mọ́, but mo ní sọ bí tó ń gbé ní outside London. Ó ní òun ò lè gbé ní London mọ́. Ó ní ṣé mo mọ̀ pé nígbà tóun dé, ó mọṣẹ́ tó ń ṣe nígbà tó dé, àwọn tó máa ń gbá títì, street cleaner, but with a dignity. He was a street cleaner with dignity. O ò lè rí street cleaner nílùú ikọ̀ tutọ́ sí lára. Dignity wà níbẹ̀. O mọ̀ why? Pension wà nínú ẹ̀, ó ní holiday nínú ẹ̀, wọ́n dẹ̀ ń san salary fún, wọ́n dẹ̀ fi owó salary wọ́n fi jẹ́ níyà. Mò ń wo bàbá kan lórí, ó dà ń pé Linda Ìkejì ni mo ti kà, Sound City FM. Ṣé Sound City wà lẹ́kọ̀ọ́? Ẹ bá mi thumbs up. Arẹwà, ṣé mo right àbí? Sound City FM, wọ́n san salary fáwọn èèyàn for 8 months. Sound City FM, mo bá wọn jẹ́ o, bọ̀bọ̀ kan ló pariwo wọn síta o. Ó ní wọ́n san salary. How you not gonna pay people salary? Ẹni tó ṣiṣẹ́ last week nísìnyí, wọ́n ti san salary fún láàárọ̀ yìí. Ẹni tó dẹ̀ ṣe, wọ́n san fún. Bí àṣà ìyá wa Ọmọ́wùnmí, because program yìí mo fẹ́ kó ju one hour lọ and we are 48 minutes already. Dr. Ọmọ́wùnmí tó máa ń sọ̀rọ̀ yẹn, ìyá yẹn ní àwọn ní cancer and she has been treated with over $1 million lamẹ́ríkà and she's still alive. Ẹ ṣe gan ni wọ́n ti confirm pé Sound City wà lóòótọ́. Wọ́n ní wọ́n san salary for 8 months. So the country is overwhelmed and we don't need just Lagos State to work. I need Kwara State to work. I need Kogi State to work. I need Ondo State to work. I need also Osun State, Oyo State, Ekiti State, Ogun State, and Lagos State. We don't need just one state to be working. We need all those states to work perfectly to the standard of tí ọlọ́jọ́ máa fi wá mú gbogbo wa lọ. Everything we need, the government must be there to give it to us. And we would also must give to the government by paying tax. Àwọn politician nísìn, they are using marabout láti máa káàkiri, wá jí owó, wá gbé lọ sí offshore, wá lọ máa tọ́jú ẹ̀ pamọ́. Peter Obi tẹ̀ ń pọ́nlé, ẹ̀yàn máa lé Yorùbá, òun náà ní owó ní offshore. They are all criminals. Tax haven. They try to steal money and save that money where they are not paying tax. And ìlú yìí, tax la fi ń gbéra. Why do you think that the government is taxing you? Kó tó wá sílùú yìí, tó máa ní o gbọ́dọ̀ san IHS kó tó ṣe immigration, àbí ó ti gbàgbé? Wọ́n máa gba owó visa. Kí lè rò pé owó visa yẹn, tax yẹn ló fi ń tọ́jú àwa níbí báyìí. Kò wá ń ṣe gbogbo wa, because some of us have to go and work. Àfi tó bá jẹ́ pé you are not fit to work, wọ́n lè gbọ́dọ̀ assess ẹ. So when we have a Yoruba country, not everybody will work, but majority must work. Company must pay tax and people must pay tax. Tax yẹn nísìnyí, Tinubu ní, ẹ mọ̀ pé ká tẹ̀ sọ pé kò kàwé púpọ̀, but wọ́n ní accountant ni. So ó gbé yẹ̀wò, wò pé ah, inú bẹ̀ ni Ọbásanjọ́ ṣe o, tó sọ pé jẹ́ kó reform, tax reform o, torí àmọ́ Ọbásanjọ́, orúkọ kan tí máa ń pè mọ́ sí mi náà, wọ́n láìka orúkọ yẹn. Mo dẹ̀ nífẹ̀ẹ́ mọ́ sí mi gan, so mo fẹ́ pe orúkọ yẹn nísìnyí again láàrin. Mo máa ń rántí pé tí mọ́ sí mi bá wo fídíò wọn ni, ah, ibà wọn sọ fún ẹ pé kó má pe bàbá yìí lórúkọ yẹn mọ́. Kí ni mo fẹ́ fààyàn bẹ́ẹ̀ ni pé bàbá lẹ́kìtì, mo kí ẹ dáadáa, kò ní bàjẹ́ fún ẹ, bàbá. Now, the tax reform tọbásanjọ́ wá fẹ́ ṣe, ẹ mo ní Ọbásanjọ́ kẹ tí ẹ Tinubu fẹ́ ṣe, Àwọn northerners wá ní irọ́ o, àwọn ò ní gbà. Ṣé mọ̀ pé Yorùbá ló mọ maths, ládẹ̀ mọ ìṣirò owó? Àwọn ìyá wa lọ́jọ́ náà lọ́hùn, tó bá kó 1,000 fún wọn, tó bá wé ẹ̀, wá sọ fún ẹ pé 1,000 ni. Tó bá dín, wá sọ fún ẹ pé owó yẹn dín. Wọ́n ọ̀dẹ̀ lọ sí school, nítorí pé kí ni? Wọ́n mọ weight owó kọ̀ọ̀kan. Tinubu wá wo system yẹn, ó wá ní system yóò work now, system yóò work. Mo kí gbogbo ẹ tẹ́ wà lórí ìjókòó, ẹ má bínú pé àdárúkọ bàbá Lẹ́kìtì ò lè wọlé ká má dárúkọ wọn. Mo kí gbogbo àwọn medias wa. Tinubu wá ń sọ pé system ta fi operate Nigeria presently, even if we disagree with him, the system yóò work. Ẹ jẹ́ ká review ẹ̀. Àwọn northerners, mò ń dáhùn pé bàbá Èkìtì náà ló sọ nínú fídíò wọn tí mò ń wò. Bàbá Èkìtì náà sọ pé àwọn òkè dáhùn pé pè lórí show Yorùbá Wuyì. Mò ń wò yẹn náà lánàá tí Yorùbá system Yorùbá Wuyì ó náà ti bá mi jà. À lè já, à ń gbólóyè bọ̀ lamẹ́ríkà. Ẹ ṣe sùúrù, ẹ káwọn kọ́kọ́ gbádùn olóyè dáadáa náà. Ẹ mọ̀ pé Europe to Europe ni. Ẹ̀hẹ́. So wọ́n wá sọ fún Tinubu pé tó o bá fún wa ní owó, a lè san salary. That means that Yorùbá land ló ń gbé wọn dúró. Ṣe rí pé bí àṣà Mr Wisdom, àwa ń ṣe wàhálà, wọn á ní ẹdìyẹ ńláàgùn, ìyá rẹ̀ ní ìyẹ́ ìyàwó mi á ní ó tútù bẹ̀rẹ̀ Yorùbá tó máa ń sọ Yorùbá kátàkátà ẹ̀. Feathers ẹ̀ ni kò jẹ́ ká mọ̀ feathers ẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá Lẹ́kìtì ní, see, they won't be able to pay salary. So why then do we want to continue in that trajectory? Òyìnbó ńlá ni kí n break it down. Kí la fẹ́ continue nínú system tó ṣiṣẹ́ yìí? The policies are not working for us. We have what it takes. Ẹ má yẹ ká wò pé ẹ bọ̀ Kóìkì, àyà wa ń já. Ká bá gba Yorùbá nation yìí, ẹ máa bára yín jà náà ni. Sórí ṣẹ́rí gbogbo yẹn ẹ, I don't think is a fact. Irọ́ ni. We will have issues among ourselves. We will have problems among ourselves. The Germans have problem. Wọ́n ti lé Justin Trudeau lọ nísìn, wọ́n náà wọ́n nífẹ̀ẹ́. Kódà wọ́n ò lè lọ, òun ló resign. Lọ́jọ́ iwájú tá a bá ní country tiwa, ẹ wọ́n ò bí olóṣèlú kan dá as at that time. Kò ṣe pé à ń fi dẹnu o. Tó bá ti lè accuse ẹ fún kankan, àbí a rí pé no vote of confidence, o gbọ́dọ̀ resign fúnra ẹni. O gbọ́dọ̀ lọ resign. O gbọ́dọ̀ jáde sí títì pé èmi o, Ọláyọmí Kóìkí o, mo resign. That is the kind of the system that we want. The present day system in Nigeria, these politicians, the present day politicians, a lè dárúkọ gbogbo wọn, àyà mi ò já fún wọn, but let's just leave it like that. They will not want such a system to work. Okay, wọ́n ní ká gbọ́hùn Bàbá Lẹ́kìtì. Bàbá Lẹ́kìtì, àwọn fans yìí ní Kóìkì já gbé Bàbá Lẹ́kìtì wọlé. Ọlọ́run jẹ́ kí network clear. Brother mi kan tí mo tún pè náà láàárọ̀ nígbà tí mo ní mo wà desperate for the naira, wà dúpẹ́ pé ìnà àwọn táwọn pè lẹ́gbẹ̀ẹ́, ẹ má máa rò pé ó wà lọ́wọ́ wa, kò sówó. We are trying our best. But mo kí brother mi yẹn bí ṣe pè wọ́n láàárọ̀ pé mo need 50,000. Wọ́n ní kò ń ṣe bí ìwọ, wọ́n ní kí n má ṣàlàyé kankan, wọ́n dẹ̀ ti send ẹ̀ sí mi. So ìyẹn la ṣe sọ fẹ́yàn pé àwa náà ṣe kí ni, bó ṣe ń wọlé là ń lò. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yẹn tẹ́ ìyẹn la ṣe ní ẹ̀ support iléeṣẹ́ yìí. So bàbá Lẹ́kìtì, ẹ̀já pè yín wọlé kẹ́ bá wa sọ̀rọ̀ just 10 minutes, because I need to go back and sleep. Oorun wà lójú mi nísìn, ara mi dẹ̀ ti warm díẹ̀ pẹ̀lú coffee tí mo mu. A dẹ̀ lè máa tan heater sórí ní gbogbo ìgbà, owó ló ń jẹ. Àwọn ọmọdé ti lọ sí school, so kọ́ tó dé ìnà. Bẹ́ẹ̀ ni Yorùbá ń jápa sí abroad, Fúlàní ń jápa sílẹ̀ Yorùbá. Ṣé ń gbọ́rọ̀? Mo ń try láti load number bàbá Lẹ́kìtì ni, fóònù yìí náà ti weak gan. So ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. I understand pé ẹ máa ní Koiki kò easy bẹ́ẹ̀. Look, nothing is gonna come easy. Kò sí kankan. Kódà o fẹ́ ṣe jigijigi gan, tó o bá get àárín ibẹ̀ yẹn, kò ní wọlé. Ó ṣàyẹ tó bá fẹ́ ṣe jigijigi, tó bá tọ̀nà gan, tó o bá ṣe dáadáa, ò ní get ibẹ̀ yẹn. Nothing comes easy. Mo dẹ̀ ṣe máa ń rántí pé grandma mi sọ pé ọjọ́ kú lọ́jọ́ ìsinmi. Ikú kan dẹ̀ pa wá nísìn, ikú máa pa àwọn politicians ni, àwọn politicians tó kó wa sínú ìdánwò àdánwò táwa náà ẹ̀, because wọ́n mọ̀ pé yà ń jẹ Yorùbá. Kò dẹ́ ṣe pé lẹ́ni ní ìyà tí ń jẹ Yorùbá, kò ṣe pé torí abẹ́rẹ́ Yorùbá nation ìyà tí ń jẹ wá, ìyà tí ń jẹ wá tí gbogbo wa mọ̀ ló ṣe mú mumsy tèmi sá lọ ní 1990 ni mumsy mi jápa kúrò ní Nàìjíríà. My mom had no reason to run out of Nigeria. Okay, ó dáhùn pé nọ́mbà bàbá Lẹ́kìtì lélẹ̀. Ah, okay, ẹ já pé wọ́n.
Bàbá Lẹ́kìtì ṣe anyway, data máa wà on, ẹ̀yin ò pa data nà torí àwọn kan máa pa data nà. Ẹ jẹ́ ká jẹ́ kí Bàbá Lẹ́kìtì bá wa sọ̀rọ̀ fún bíi few minutes ká tó máa bí ẹ máa sáré tó fi hàn ṣe kọ́fì kékeré kan sí. Ẹ bá gbóhùn sókè, Bàbá Lẹ́kìtì, ẹ ti wà on air. Ẹ ṣé gan ni sà, àmàrí yín bá.
Ojú ò ní tì yín.
Àmì Jésù Kristi. Mo rántí ẹni sí Bàbá Lẹ́kìtì, mo rántí nígbà tí Bàbá Lẹ́kìtì tó pè mí nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, mo á rí i pé bàbá yìí, ẹ ṣọ́ pé ẹ fẹ́ ṣe Yorùbá Nation, Nigerian flag ni mo ṣe ní lẹ́yìn yẹn. Bàbá gbọ́n yọ lẹ́sẹ̀kẹsẹ̀ ni pé kí ni mo mean by that? Ọmọ Yorùbá gidi ni mí o. Ẹ wá wò gbà yẹn, wọ́n díjà lẹ̀ láàrin wa, wọ́n kò sí tó sọ tán òye kìíní kan kìíní kan. We are still in it together. Àdẹ̀jọ́ máa délẹ̀ lérí ni lágbára Ọlọ́run. Ẹgbọ́n sókè, Bàbá Lẹ́kìtì.
Agbára fún yín, bàbá mi, ojú ò ní tì yín.
Àmì Jésù Kristi.
Ẹ mo ní ẹ̀yin bàbá mi àti ẹ̀yin ìyá mi láàárọ̀ yìí. Ẹ jọ̀ọ́, nǹkan tẹ́mi kàn máa sọ ni wípé a ti pé ọ̀rọ̀ yìí.
À ń gbọ́ yín loud and clear. Má bínú, mò ń gbọ́, mò ń hit up omi ní o. Ìyẹn láriwo tó ra ń dín lẹ́yìn. Ẹ máa sọ̀rọ̀ lọ, ń gbọ́ yín.
Àtàkùn ìfẹ́ dẹ̀ wá wa lọ́wọ́ láti dìde kágbára wa kò ní kò sí ọ̀nà míì, kò sí ọ̀nà míì, kò sí ọ̀nà míì ní ká kí Yorùbá dájú gẹ́gẹ́ bí olómìnira. Mo sọ̀rọ̀ kan ní àná, bàbá mi.
Mò ń gbọ́ yín sà.
Nígbà ayé àwọn bàbá Awólọ́wọ̀, wọ́n fi gbogbo ara wọn ṣiṣẹ́. Tó dẹ̀ sí èso tínú Yorùbá dùn. Oríṣiríṣi iléeṣẹ́ ń jáde síta. Bẹ́ẹ̀ni, mọ̀ wípé òmìnira fìdí hẹ́. Gbogbo wa la máa jùmọ̀ fìdí hẹ́.
Bẹ́ẹ̀ni.
Bíṣọ́ọ̀bù tètè fìdí hẹ́ àga. Kárí àga yẹn lónìí. Òmìnira fìdí hẹ́ ni wọ́n ní. Ohun gbogbo tí àwọn bàbá wa kó jọ nígbà òmìnira fìdí hẹ́, Nàìjíríà ti parun.
Hey. Àṣẹ.
Àwọn tó wá dìde lẹ́nìí tí àwọn bàbá yẹn, àwọn Awólọ́wọ̀, Adékúnlé Ajáṣin, Bísí Ọ̀nàbànjọ, Alhaji Lateef Jákàndé, Bọ́lá Ìgè, tó fi gbogbo ara wọn ṣiṣẹ́ pé àwọn arí ènìyàn fẹ̀yìntì. Majority of them, they are armed robbers.
Hey.
They are kidnappers. Arúgbó ọmọ ni wọ́n.
Kábíyèsí ẹ̀.
Abanilẹ́jẹ́ ni wọ́n.
Kábíyèsí ẹ̀.
It is a taboo. Lẹ́nu ìyàgbẹ́ náà ní Yorùbá sà. Ó tún máa gbọ́ àkéèdè òmìnira ìran tó fi jáde. Ẹ ti mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ kò nífẹ̀ẹ́ ìran Yorùbá. Àwọn mo lè sọ dáadáa, Èkìtì lèmi wà. Ikú ẹ̀rù kò bà mí mọ́. Ẹ̀rù ikú ò bà mí.
Kó tẹ̀lé pa wá.
Tinubu ìkànnì, Fáyẹmí ìkànnì, Bísí ẹlẹ́gbẹ́yẹmí lẹ́nu kú bẹ̀ ìkànnì. All the Yorùbá governor, they are armed robbers. Bàbá mi, ilé mẹkáníìkì ni mo wà yìí, níbi tí mo wà yìí. Dangote tó ti ń kó ọ̀dà wa kọjá, ó ti lé ní 15 trailer tó ti kọjá bíbẹ̀ lẹ́nìí. 15 trailer of Dangote. Dangote bí cement wa bó ti wù wọ́n. Gíláàsì wa wọ́n kó gbogbo wọn, àmúṣọ̀rọ̀ ìran Yorùbá wọ́n kó. Ọmọ Yorùbá kan wọ́n fi dá kó dẹ̀ lọ pẹ̀kú lọ́fẹ́ kó wọ́n ààrẹ jẹ̀ ní. Mo ní nígbà tí mo wá rí ẹ, mo ní alábàjọ tí gómìnà Borno sọ wípé if they allow that reporter, they won't be able to pay salary. Ṣé kò ní yẹ kó yí ọmọ Yorùbá pé oko ẹrú la wà, wà là ń ṣiṣẹ́ bí erin, à ń jẹ̀jẹ̀ ìrírí? Ní ọ̀sẹ̀ tó kọjá, bàbá mi, mo lọ sínú oko kòkó tí bàbá mi jogún fún mi. Fúlàní ni mo bá bẹ̀ tó ká ọsàn. Tó tún yọ àdá sí èmi tí mo ní nǹkan máa ní à. Bóyá àwọn ló máa kú mímẹ̀ nínú bí ẹ̀mí ló máa kú gbà lórí pé yàtọ̀ ìpele ìkìlà ló fẹ́ fẹ́ sà.
Ìwọ sì wá jábọ́ kẹ̀.
Wọ́n máa ra wọn o. Ẹ jẹ́ kí n tó wá sọ fún yín ká lè mọ̀ pé irú kankan ni wọ́n. Olè ni wọ́n.
Àgbọ́yé. Àgbọ́yé.
Gómìnà Èkìtì fẹ́ ṣèyàwó fún ọ, ó fẹ́ ṣèyàwó fún ọmọ, ó fẹ́ mú ọmọ ẹ̀ lọ́lé ọkọ. Ó lọ sí Ìbàdàn, ó lọ sí Ìbàdàn. Ẹ ní kí ni èrè ìdí tó fi lọ sí Ìbàdàn, bàbá mi?
À ń gbọ́.
He know that Èkìtì don't have road. Ṣé ẹ máa gbọ́ mi sà? From Ìbàdàn to Èkìtì, no road. Àwọn ọmọ Yorùbá tó àwọn ọmọ Èkìtì tó wá ní ọdún. Ohun tí mò ń sọ, wọ́n lè máa sọ pé òótọ́ ni ọ̀bí irọ́ ni. Tí ẹ bá fẹ́ wá sí Èkìtì náà, tí ẹ fẹ́ ní sọ slow down, tí ẹ fẹ́ fọwọ́ mọ́tò yìí jẹ́, Gbọ́dọ̀ lọ kọ́kọ́ lọ dé Àkúrẹ́. Kẹwàá gba Ìgbàrà Òkè wọlé ní Ìlàwẹ̀. Ìrìn tí ò gbà yín ju 1 hour, ẹ̀ wá máa rìn bí 3 hours, 4 hours. Wọ́n dẹ̀ mọ̀ pé ọ̀nà tó bàjẹ́ yẹn sà, tí àwọn ènìyàn wọn bá pọ̀, ìlú máa pọ̀. Àwọn kidnapper kidnap wọn. And they know that all their gang, kì í ṣe gbogbo wọn ló lórí ọ̀fẹ́ àti gbé helicopter láti gbé plane. Ó wá ní òkè kó kúkú lọ ṣe nìbàdàn.
Can you imagine? Odindi governor tó lọ ń ṣe wedding, ó lọ ń ṣe wedding ní state mi.
Àwọn tẹ̀lé wọn lẹ́yìn káàkiri. Sàtẹ́ bá ń lọ láti Èkìtì nígbà tí ẹ gba ọ̀nà inú mi dùn, ẹ gbà tẹ́ wá sí Èkìtì ẹ mọ̀ bẹ́ẹ̀ náà. Tẹ́ gba ọ̀nà Ìyìn ní Arámọkọ, ní Èrìò, ní Ẹ̀fọ̀n, ní Ìtàfní. Àwọn Fúlàní yẹn dẹ̀ wà bẹ́ẹ̀. Lọ́jọ́ pé tọ̀sán làwọn bẹ̀ pè wá pé àwọn arábìnrin ti débẹ̀ o. Gómìnà wa rí o. Gbogbo ọ̀nà tó wọ Èkìtì, from Èkìtì to Kwara State, death trap ní. From Èkìtì to Ọ̀ṣun State, death trap ní. From Èkìtì to Ondo State, death trap.
Má ṣe o.
Bẹ́ẹ̀ ló dẹ̀ jẹ́ nínú ilẹ̀ Yorùbá gbogbo. A dẹ̀ gbọ́ billions, billions, billions. Wọ́n wá fún wa lówó ká dìbò ká ṣe bẹ̀. Àwọn tó dìbò lánàá tó ṣe bẹ̀, gbogbo wọn ti kẹ́kẹ́ títà á sì wọ́n ti pariwo. We need our freedom. Tí ẹni gbogbo àwọn tó gbéra wọn lọ́lọ́ṣèlú yìí, ọ̀dì tí Yorùbá bá realize pé àwọn gẹ́gẹ́gẹ́gẹ́ ní kidnapper tán kidnap ògùn wa, tán kidnap ọjọ́ ọ̀la wa. We must say no to it. We need our freedom. Ọlọ́run fún wa ní ilẹ̀ tó dára. Bàbá kan bá mi sọ̀rọ̀ lánàá. Ó ní kí bàbá Èkìtì, ó ní ẹjọ́. Ó ní bí ẹ bá ti ń sọ̀rọ̀, ẹ má máa sọ̀rọ̀ àlùmọ́nì tó wà lórí ilẹ̀ wa. Ó ní wàhálà tí Fáyẹmí kó wa sílé nígbà tó wà ní mínísítà, tó lọ tú àṣírí gbogbo tó wà ní ilẹ̀ Yorùbá fún àwọn Fúlàní. Ó lóun ló jẹ́ káwọn Fúlàní yẹn máa bọ̀ bá ọ̀dọ̀ wa gbà. Every blessed day làwọn kiri ẹ̀dẹ̀ ń wọ ọ̀dọ̀ wa. Náà wọ́n torútorú. Tí àwọn security wọn jẹ́ sọ wípé they can't, àwọn security, ọlọ́pàá ni, army ni, wọ́n á máa sọ fún wa pé they can't stop them, they are citizens of Nigeria. So èrè ìdá wa pẹ́pẹ́jọ lọ nìyẹn. Tí Fúlàní bá wọnú gbọ́kàn nínú ilẹ̀ Yorùbá sà, wọ́n bá ti wọ́n ní kíní tá máa fi detect gold yẹn o, tá máa fi detect àlùmọ́nì ilẹ̀ o. Tá bá ń wà lọ́wọ́ tà, tá bá ń wà á, ní ọlọ́pàá bá dé bá wa ń bẹ̀, wọ́n ní sẹ́ ẹni sè ẹjẹ́ kó jọmọ Yorùbá àlùfẹ́ ẹ̀kú ni lórí ilẹ̀ wa. Tó nínú ìkórìtà tá a dé yìí, kì í ṣe ohun gbogbo ní sùúrù máa yanjú. Mo yìí sọ. Ẹjẹ́ gbé ọmọlúwàbí sẹ́gbẹ́ kan. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹjẹ́ kónáyà wọn kán lè mọ̀ pé nǹkan ṣe yìí àfaramọ́. Àwọn ọba ilẹ̀ Yorùbá, ẹjẹ́ dojú ìjà kọ wọ́n. Bàbá mi Fúlàní kan sọ̀rọ̀, ó ní kò sí ìlú kan ní ilẹ̀ Yorùbá táwọn tẹ̀dó sí tí wọn ò fún ọba abẹ ní owó, tí ọba abẹ ò mọ̀ sí.
Bẹ́ẹ̀ni, mo rántí fídíò yẹn, mo rántí fídíò yẹn.
What have you saying?
Bẹ́ẹ̀ni, mo rántí fídíò yẹn dáadáa.
Àwọn tá a jẹ ní ká àjèrè kan.
Mo rántí fídíò yẹn.
So we, the only thing that can give us freedom, the only thing that can give us joy, only freedom wa.
Exactly bó sọ̀rọ̀ náà nìyẹn.
Àwọn tó yẹ pariwo restructuring, ìkà ni wọ́n, torí that restructuring will still give Fulani opportunity to do whatever they like in our land. That restructuring will still give them opportunity to be controlled. Bàbá kan bá mi sọ̀rọ̀ ní last week, bàbá mi. Ó lóun sì máa pè yín. Ṣé gbọ́ mi?
Àgbọ́yé sà.
Island lọ́dọ̀ yín bẹ́ẹ̀ ló wà. Ó lóun sì máa pè yín. Ó ní face to face bẹ́ẹ̀ ló máa tọ́ Ọbásanjọ́ jọ sọ̀rọ̀. Tó Ọbásanjọ́ sọ wípé ìjọba ọdún 12 tó ń ṣe nínú Nàìjíríà yẹ òun náà kọ́ táàbì ẹ̀ ní o. Pé ibi báyìí ò gbẹ́dọ̀ kọjá bẹ̀. Ibi báyìí ò gbẹ́dọ̀ kọjá bẹ̀. Ó ní nígbà ológun àti ọdún 8 tó padà wá ti ta lágbádá. Definitely, Tinubu náà ti kí wọ́n bọ̀ wé. Nígbà táwọn ará bíbá yẹn sọ fún wọn pé the land belong to them, wọ́n gbé àwa Yorùbá pé káàtìkà ní wá lórí ilẹ̀ wa, àwọn àgbààgbà wa náà lè kì í ní agbádá. So we must say no to all these bad leaders tó sọ̀rọ̀ àdé Yorùbá. Kí ẹni tó fìyà jẹ wá níta. Fúlàní ò tó nǹkan o.
Àgbọ́yé.
Ohun tá à ń pe Fúlàní àwọn àtó bẹ́ẹ̀ o.
Àgbọ́yé.
But wọ́n ti wá rí ẹgbẹ́ wípé àwọn olórí burúkú àgbàyà ló yí wa káàkiri. We don't have Shop by shop ni wọ́n, kàríkà shop. Opportunity yẹn náà wá ń lò láti lè máa attack wa bó ṣe wù wọ́n. Torí Yorùbá tó wípé àgbà òsín ní ìlú, ìlú bàjẹ́, wọ́n ní baálé ilé kú, ilé dahoro. Bàbá mi, bí àwọn Fúlàní ṣe ń pa ìran Yorùbá tó ń pààyàn káàkiri, ẹ̀mí àwọn lẹ́rí kó jáde síta kó condemn wọn? Leader àwọn wo lẹ́rí kó jáde síta kó condemn wọn? Iṣẹ́ tán àwọn ọmọ wọn làwọn ń jẹ́. Ṣùgbọ́n eléyìí tó yẹ kí àwọn àgbààgbà bí wa kan stand up, kan defend àwa to be able to have our own freedom. Ṣé náà fi wá lọ ń gbowó lọ́wọ́ àwọn Fúlàní, táwọn ọba wa náà lọ kí Buhari pé thank you o fún 29,000 plus ọmọ Yorùbá tẹ́ ẹ pa nígbà tẹ́ ẹ ṣèjọba. Tẹ́ ẹ bá tún fẹ́ pa sí orí ọ̀fẹ́ wà. We must say no to all the leaders in Yorùbá land.
Ẹ ṣé gan ni, thank you so much. That is Bàbá wa Lẹ́kìtì. Bí ṣe máa ń sọ, it is important that we continue to support all our medias at home, including Baba Lẹ́kìtì. Ẹ jẹ́ n get Bishop káwọn náà kọ́ fún wa ní the perspective of ṣé Tinubu in 5 minutes, ṣé ó lè ṣe nǹkan kan, because ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ ṣe ń fi ọkàn sí pé Tinubu will give us that joy, that peace as he goes into the new year. New year náà la wà yìí. Kí ni expectation ẹ̀yin in terms of the inflation? Inflation is high, cost of food is rising, cost of things are rising. Kí ni Tinubu lè ṣe? Bishop, after 5 minutes tẹ́ bá parí ẹ̀, màá láti cut yín ni, torí pé ó yẹ kí n ti lọ máa sùn báyìí. Ẹgbọ́n sókè.
All right, thank you very much, Koiki. Ẹ kú ètò. Àmọ́ kí gbogbo àwọn èèyàn wa ní ilé, òkè àwọn èèyàn wa also in diaspora there. Now, before Tinubu enter office, mo ti sọ wípé kò sí nǹkan tí Tinubu lè ṣe. Then mo lè ṣàlàyé economy from economic perspective, how things will become tougher because gbogbo angle tó ti máa rí owó láti san gbèsè, Buhari ti jẹ gbèsè lẹ́dẹ̀ wọn. And Tinubu is coming in there to do the good manager assignment. Ìbọn yìí máa ń sọ somebody tún lè ṣe, somebody dàlérú. So Buhari has dàlérú before he comes. So he comes there. Yoruba is always the one that always come into Nigeria office láti tún lè ṣe. And that is where Yoruba people get a lot of enemy, because a lot of corrupt practice not institutionalized we need to be wiped away. And eléyìí ò ní dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn kan nínú. And so Nigeria can never move forward because as some are bringing it down, you see some trying to bring it up from South perspective. And once that one's time is finished, another from the north will come in and throw it down again. And wọ́n ṣe ń gbé wálẹ̀ yẹn, ó máa ń jìn ju láti tún nǹkan ṣe lọ. Ó easy láti wó ilé within a day. But ilé tó wó within a day yẹn, ó máa yà ẹ́ lẹ́nu wípé it may take a year láti kọ́. So these are the dilemma. These are the dilemma. Now, what Tinubu is doing now is he's using the principle of Franjo Tudman, the former Croatian president. Principle tó ń lò ń ti nìyẹn. Ó ti rí wípé àárín ọ̀tá lòún wà níbẹ̀ yẹn. Ó dẹ̀ ti rí wípé kàkà kíkú má jẹ sẹ̀sẹ̀, ó máa fi ṣàwàdànù níbẹ̀ yẹn. So he's now playing, even sitting on the gallery of the north, but he's playing to the south. And the south, the north sees him as a betrayer now. And òun náà dẹ̀ ti wò wípé kàkà kéku má jẹ sèse á fi ṣàwàdànù ní bóun tiẹ̀ máa finish sọ́dọ̀ wọn, kóun ṣe the needful díẹ̀ sí south, and that's what is playing out now, and that's why I say he's using the principle of Franjo Tudman. And at the end, tẹ́ bá wo history àwọn Croatia, wọ́n padà break away náà ni. Àwọn Croatia break away kúrò. So kò sí gbà tí Nàìjíríà ò ní pín, kò sí gbà tí Nàìjíríà ò ní pín. Nǹkan tí bàbá Akíntóyè bá.
Tinubu sọ, òun náà ló máa padà ṣẹlẹ̀. Ó kọ̀ yẹ pé Tinubu lọ rubbish integrity ẹ̀ ní orí ìtẹ̀ Nàìjíríà ni. He would have just do the direct information that was sent to him. Nǹkan tó ń sọ fún náà ló máa padà wá ṣe. Òun náà dẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí í ṣe yẹn. Ó ti divide kìíní sí mẹ́fà into the geopolitical kìíní.
Kí ló divide? Torí àǹfààní àwọn tí wọ́n mọ tó divide, kí ló divide?
That is aviation kìíní now. Aviation headquarter. Yeah, ó pín gbogbo ẹ̀. So ẹ mọ̀ gbogbo ẹ̀, wọ́n gbé lọ sí north.
Olórí burúkú ni wọ́n.
Gbogbo flight capacity yín, gbogbo Institute of Flight Engineering yín, epo yín o, gbogbo ẹ̀ wọ́n gbé lọ sí north. So tí north bá sọ yín pé wọ́n ò gbé epo tó máa fi fill aeroplane síta láti north, kò sí aeroplane kankan tó máa fò. Àwọn èèyàn tí ẹ mọ̀ wọ́n ibi kan centralize ẹ̀ sí ní ẹ̀, ó ní epo aeroplane máa fi ń
Oh yes, ó yàtọ̀, bẹ́ẹ̀ ni, ó yàtọ̀.
It's called kerosene. Now the kerosene is different from the
Kerosene ta fi ń dáná.
Ta fi ń dáná.
Ó rà pé kíní Dangote has some jet fuel ló ń pè the jet fuel.
Jet, yeah, it's a volatile kerosene. It's a volatile kerosene. And now, north níbẹ̀ yẹn ni wọ́n máa ń depot ẹ̀ sí.
Mo kí Yẹmí Fátókì.
Láti north níbẹ̀ yẹn, north máa ń distribute ẹ̀ sí gbogbo ibi tí airport wà ní south.
South.
But now wọ́n ṣe decentralize ẹ̀ nísìnyí, wọn ò bí wọn dákọ́ gbé lọ sí north mọ́. Wọ́n máa já sí six ports oníkálukú ní now. So you can now have your fuel. So tí wà kàsálà bá máa burst, àwọn tí south ò ní máa dúró de north wípé àwọn ò lè fò, wípé nǹkan ṣẹlẹ̀ nínú àwọn block wọn. Everything grounded. No, now táwọn ò bá lè fò látọ̀hún, àwa ti bí á fò láti bí. So that's why I told you he's using the principle of fruit man. And nǹkan tó gbẹ̀yẹn náà ni oníkálukú wọ́n gbé ọmú ìyá wọn gbé ni wọ́n dán ọmú ìyá wọn gbé adìyẹ. So that's what we end Nigeria economically, politically and everything. Yeah, thank you.
All right. Ẹ ṣé gan ni. That is the analysis from our contributor as well, both from Babaleki Adúpẹ́ lọ́wọ́ yín and Bishop Adesina. Mo kàn sáré wo before we end the broadcast, because we've gone past the one hour. Many people can just, without you, I'm talking about tó bá ní British passport tó ń gbé ní UK, or sometimes if you don't have a British passport, you call it lọ gba visa Schengen. Mo ń wo report àwọn ọmọ mi láàárọ̀ yìí. Nigeria ranked number 94 with their passport, and a lot of Nigerians are struggling to get a Schengen visa, a Schengen visa that you can just submit an application here within 7 days or less than that, you will get it. Tèmi bá fi lọ Turkey nísìn níbi tí brother wa wà, I can just go for a 7 night all inclusive for £259. That is exactly why I was saying that the lifestyle tí Popsi mi gbé while he was alive, kọ́nà bá fọ̀nù kẹ́ Alhaji Ọmọ́táyọ̀ Kóìkì, the lifestyle tó gbé, most of us, including you and me, we can't live that kind of lifestyle anymore because the current structure of the one Nigeria ó ti affect gbogbo wa. Láti lọ sí Marrakech, Marrakech is £179 for 4 nights. Owó ìnísìn, rather than pé káwa lọ fún holiday báyìí, we are sending it home. And that's why my stepbrother was telling me that, oh, the time here this time around, he wants to enjoy his life to the fullest. Ó náà máa pé 50 something in next week, ọmọ January ni. He was in Bulgaria. Ó lóun travel lọ sí ó máa lọ Argentina, and he's also preparing to go to Brazil. Ó ti lọ America more than seven times. Ìyẹn ni wọ́n wá expect pé ìyẹn ló sọ fún mi pé èmi lèmi mọ problem tí mo gbé dání. Ó dẹ̀ ní interest wa ó ti yàtọ̀ because a ti ń dàgbà, but òun ò disagree pẹ̀lú nǹkan tí mò ń ṣe, but èmi lèmi ni mo fi ṣe wàhálà dání because òun náà ti wá àtijọ́ pàdé ní Nàìjíríà rí. I think it was 2017, àjọ pàdé ní Nàìjíríà. We had a great time together. Nigeria is not about akọ̀wá àwa ṣe 3 days, a ṣe party, asápadà. No, I wanted to live in Nigeria permanently, but kò possible. So, and on that note, I say Happy Friday. Mo kí bàbá wa Stephen Ìdòwú. I'm just gonna mention names randomly, quickly. Yemi Fatoki, mo kí ẹ dáadáa. Mo kí Mr. Aziz Shakiru, mo kí ìyàwó Christina Bámidélé, Akim Razaki, mo kí yín. Mo kí àwọn tí wọ́n wà ní Saudi Arabia tó ti ń darí bọ̀ after tó lọ fún Umrah. Mo kí àwọn tó wà ní Jerusalem. Mo kí sister mi lẹ́ẹ̀kan sí Arẹwà. Arẹwà jẹ́ kó yé wa pé gas explosion ní fídíò tí gbogbo yín béèrè pé Kóìkì, kí ló ṣẹlẹ̀? Mo kàn ní fire ni, torí fire ló lè jóyàn. Arákùnrin tarí tó collapse sínú clinic yẹn, wọ́n ní ó ti kú. Àwọn ọmọ ẹ̀ méjì àti ìyàwó ẹ̀, wọ́n lọ sí wà nínú ibi tó ti ń gba treatment. Kí ló ṣẹlẹ̀ gangan? Port Harcourt náà ní event yẹn ti ṣẹlẹ̀. Ọmọ tó ń ta gas, which is ọmọ Igbo, wọ́n náà ti sọ fún pé there is a problem, problem wà, rectify problem yìí. Kí làwọn problem náà? Safety. Ẹ rí i pé wọ́n wá ṣe electric cooker wa nínú ilé tí bàbá Bulgaria, ẹ rántí fídíò yẹn nínú ilé náà ni. Àrí kódà nígbà Christmas, ìyàwó mi láti lọ gbé emergency one, òun la fi grill chicken. Chicken méjì lára àlè àbí turkey méjì, àlè ṣe méjèèjì because gbà tí oven ò ṣiṣẹ́ nọ́ọ̀bẹ̀ ni kò ṣiṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ àti pàwọn tó máa wá ṣe. Safety ò ń ṣe tí wọ́n fi ń ṣeré, but Nigeria, ẹ máa ń compromise too much. Compromise kẹrẹ òun wá látọ̀dọ̀ àwọn ẹ̀yà kejì yẹn. Wọ́n compromise kí ló dálẹ̀ lọ. Àwọn náà lọ ṣe fake, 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 fake. Àwa làwa good in ritual, but what we are saying is that a lè continue. Mo dẹ̀ ṣe lo language yẹn pé Nigeria is overwhelmed. Bígbà tí wọ́n bá wà ní ẹni tó lọ sí swimming pool, tó mọ bó ṣe ń swim, ò ní lè fò. Àwọn tó mọ̀ swim ló máa ń lè fò. Ó ń sink lọ nìyẹn. Ó máa máa mọ́mí ní tó bá tètè gbé jáde, ó kú lọ nìyẹn. Kọ́lọ́n foríjì gbogbo nǹkan tó ń lọ ní Amẹ́ríkà. Gbogbo ẹ̀ lè pátá, ó ń bọ́ọ̀nù burúkú burúkú ni. Kọ́lọ́n dáwọ́ ibi dúró. Gbogbo wa pátá, we are all involved. Túndé Ednut ti jẹ́ kó yé wa pé 85% Nigerians want separation. Ṣe ilé òǹṣọ̀rọ̀ Ìgbòho nìkan ló fẹ́ separation? And the same thing lórí Koiki Media Twitter, tá fi ẹ lọ bá wa ṣe tọ̀dọ̀ tí yín náà níbẹ̀. Survey lásán ni, 92% so far sọ pé they want Nigeria to separate, and it can be done plebiscite or referendum. On that note, ẹ má wàá gbàgbé iléeṣẹ́ yìí, owó ibi kọ́ ni mò ń wá, owó organization. We need money to run this platform, serious money láti lè compete. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Yorùbá nation will come. Níjọ́ ló máa dé? When we all say we want it now, and I'm sure we want it now, but it has to be now. Ire o. Thanks so much ẹ̀yin tẹ́ wà lórí Twitter. Mo fojú pa yín rẹ́ o. Bàbá wa Táyọ̀ Jídé and Citizen, I think the first came again, Dracula. Ẹ má bínú, I can't mention all the names. Wàrí Jinadu, mo kí mọ̀mísí mi náà, mo kí bàbá Akíntóyè, mo kí olóyè Ìgbòho. I sent a message to Ìgbòho while I was doing the live show and he responded. That tells us that we're all kind of sleeping but still halfway awake. And that has been going on for the last 4 years. Mo kí ẹlẹ́nkan sí bàbá mi lẹ́kìtì, kò ní bàjẹ́ fún yín o. Ire o.